This Negative Vibes is running around with a what? With an alien color, with a borrowed color. He's running around with a borrowed color because he knows what he's doing. He knows that is what women like. He's buying time. Many people that have died in Nigeria don't think they just died though. Some of them are the architects of their own problems. Some of them have been killing themselves gradually. Not every death has spiritual angle. Some deaths have physical angle. Some deaths are man-made. And people are killing themselves gradually all the time in Nigeria and wherever they are. People continue to use delicate and sophisticated creams and soap in order to tone their skin. People are not satisfied with the melanin God has given to them, and they are doing everything to remove that melanin. The melanin is a layer of protection God has given to you. Its thickness serves a protective purpose for the skin. It protects the skin from the UV light. It does a lot of sacrifices in order not to endanger the life of the skin and the life of visceral organs. But people are not satisfied. They want to look like Oyibo. They go on to buy very dangerous cosmetics, very dangerous perfume, very dangerous soap in order to change their skin color. They want to look like white. They want to speak like white. They want to destroy the African nature and skin God has given to them. One of them is this Negative Vibes. One of them is the Negative Vibes. When you are not happy, there's no difference between what Negative Vibe has done and what Tonto Dikeh has done. No difference. Some of them are going to BBL. Some of them are having prosthetic breast. Some of them are having anything. The same thing is what this guy behind has done. He has gone prosthetic. No difference between Iyabo Ojo and Super Vibes. If you don't know, everything you see on him is not natural. Everything you see on him is not natural. He is risking his head. He's risking what? He's risking his head. This guy does not have epidermis anymore. This guy does not have epidermis anymore. He has bleached away his epidermis. He has bleached away his epidermis. And even his dermis is what? Is vulnerable as we speak. Very vulnerable. He is at risk of developing liver cancer, skin cancer, kidney cancer. So if by tomorrow now you hear that something has happened to this boy, people say, "Hey, hey, look at that fine boy. How could he? How could he? How could he just? How could he just?" You will never know that he was the architect of his own problem. That's the situation we find ourselves. That's the situation we find ourselves. This is what we call fake material. Fake material. Everything in him is fake. Totally fake. The way he's fake in Justice for Mohbad, the way he's fake in every aspect of his life, the same way is what he's doing now. This guy is nobody. He's what? He is nobody. He's nobody. I'm telling you the truth. I'm telling you the truth. It's a pity. It's a pity that people, I mean our own people, they don't know where to channel their energy. Negative Vibes has never been part of us. And I'm still saying it. He has never been part of us. Even we know people that we have individual differences with, and we still count them as part of us. But in every aspect, Negative Vibe has never been part of Justice for Mohbad. He has never sought for justice for Mohbad. It's a mega failure. You should ask him, where is Maxwell today? Where is Maxwell today? Maxwell ni o, Maxwell ni o, Maxwell ni o. This guy is very rich, according to him. He has a lot of money, and yet he cannot finance Maxwell. Maxwell is nowhere to be found today. That's the project that Negative Vibes has handled with Bossrat and the useless set of them. And they have not accomplished anything with Maxwell. Maxwell has not even gone to court to nothing, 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 nothing. Super Vibes is a dull and retarded individual. I don't know anything. I've been gone for 1.5 years and you just came, you became a nuisance.
He who does not know, at least must agree that he does not know. But as soon as he stops, he's supposed to what? Update his what? His reservoir of knowledge. But Negative Vibe has decided not to do any of them. He has refused to learn. He has refused to be promoted. He has chosen to be a known. He has chosen to be redundant. He has chosen to be a nincompoop. He has chosen to be a nuisance in J4M. And he has chosen to continue to use some people's brains to attach relevance to himself. Only the wise one will be able to repair such antics of Super Vibes and will not allow him to continue to use their brains. But people that are not as wise as Super Vibe, they can continue to allow Super Vibe to use their brains. You see Super Vibes and you see Boss Rats, and you decide to go and engage them, you're on your own. It means the two of them are actually wiser than you. If you cannot x-ray their lives, I know that these two people stand for failure in J4M. You saw Boss Rat, you saw Negative Vibes, and you are there. You want to go and engage the two of them. I can only laugh in Chinese. It means the two of them are actually wiser than you. That is the truth. Because nothing good can come from these two. J4M is concerned. Their mission aligns. Their purpose is the same. Their goal is unique. Their goal is unilocular. It's not binocular. And it's not to get Mohbad justice. It's rather to make jest, destroy what Babaloba has achieved within the ambit the government of Lagos State and Nigeria have allowed him to do so. Negative vibes will always remain negative, and there is nothing anybody can do to change his life unless you can change this guy from this bororo skin to a dark skin individual, and that is not possible. Next thing you see this guy is to have blue black discoloration, because this guy is addicted to bleaching. The same way he's addicted to propagating lies, information on his platform, and he will never change. So for those that care to say, "I want to go and engage him, I want to go and change his brain, I want to go and change his skin color," well done, and God will help you. Thank you, and God bless you all.
Thank you, thank you, thank you, thank you so much. Thank you. Ngbeke feeling funky. That's who Super Vibe is. Thank you so much. Mr. Gurezi. Mr. Gurezi.
Kàn náà. Mi ló kàn.
Okay, ẹ sáré sọ tí ẹ sọ̀rọ̀.
Mi mà. Ẹ kalẹ́ mà. Ẹ kalẹ́ o, everybody. Ẹ jọ̀ọ́, inú mi dùn pé Mr. Guresi wá sí orí bíbá ẹ̀. Ẹ jọ̀ọ́ sàtórí Ọlọ́run, ẹ má bínú question mi yìí o, ó lè rí bákan. Ẹ jọ̀ọ́, kí ni reason tẹ fi máa ń sọra ẹ́ di student, tẹ máa ń lọ dáhùn question lẹ́nu àwọn èèyàn kiri? Wọ́n máa bí yín ní gbogbo nǹkan tí ò yẹ kán bí yín. Ẹ̀yin náà dẹ̀ máa dá wọn lóhùn ní gbogbo ìgbà. Kí ló dé? Anybody ò mú yín wá síbí náà. Ẹ dẹ̀ ní ẹ ní cause láti máa lọ síbi tí ò yẹ tẹ́ ẹ náà ti mọ̀ pé bí ẹnì kan máa sọ ohun tí ò yẹ kan sọ sí yín ni, ẹ sì lọ síbẹ̀, ẹ wá lọ máa béèrè oríṣiríṣi ọ̀rọ̀. Òun náà ló bá wọn débi tó ń béèrè lọ́wọ́ Báyọ̀ Billion, ṣé òun àtàwọn yọ̀gbadìjà. Kí ló dé? Ẹjọ́ ẹ fìyàn lọ́kàn balẹ̀. Gbogbo yín tá a ní agbójúlé à ń tẹ̀lé yìí, ẹ yé lọ ibi tí ò yẹ kẹ́ lọ mọ́. Ẹ ní tẹ̀ ń wá káàkiri, kò kú sí nǹkan kan ta tẹ̀ tó ń sọ, ṣùgbọ́n àwa nígbàgbọ́ pé Ọlọ́run fúnra rẹ̀ á ṣe ohun tó fẹ́ ṣe. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má lọ dáhùn béèrè lọ́wọ́ àwọn èèyàn mọ́. Ẹ ní láti máa jẹ́ kéèyàn fi pé téèyàn bá ti rí, tọ́lọ́run bá ti rí yín, ẹ fi gbogbo yòókù lẹ̀. Jẹ́ ká kéèyàn má rí yín. Wọ́n ní tẹ́ ń ṣe ò dáa, tí tẹ́ bá ti ṣe bá ti dá.
Torí pé Báyọ̀ Billions àti Gurezi, torí pé ó lọ sọ́dọ̀ wọn, ó ní 2026 yìí, ó ní kí ló ti ń porúkọ ẹ̀, Oyinlọ́lá tó ṣe ń sẹ́ pé ní jealousy Super Vibes platform, torí pé òun ti ń
Ọ̀tún ẹnu wáyọ̀, wọ́n sọ̀rọ̀ sọ̀rọ̀ débi.
Ẹ pé òun ti hó pé platform òun náà ti wá ń sọ̀rọ̀, pé platform òun big, pé platform òun náà ti wá ń sọ̀rọ̀, pé èmi wá ń jealous platform òun for what?
Jealousy yẹn ti ẹ̀ kéré ní gbogbo tó ń sọ.
Ó lè ní nǹkan tí yẹn sọ lẹ́yìn nìyẹn, pé torí yẹn lèmi ṣe ń envy ẹ̀.
Nǹkan Wọ́n ń ka àwọn tó ń jọ kówó GoFundMe jẹ. Wọ́n fi pé
Ẹ mọ nǹkan tó pa mí lẹ́rìn-ín, mummy Àníkẹ́?
Kí ló dé?
Ẹ ní kí ló ṣẹlẹ̀ tí Mr. Guresi fi sọra wọn di student?
Bẹ́ẹ̀ ni, táwọn èèyàn sọ wúra wọn di tíṣà tó ń bèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn.
Wọ́n ní rárá wà láì.
Wọ́n jọmọdé ni, tí wọ́n jọmọdé, òótọ́ ni nà wọ́n ń ṣọmọdé. Wọ́n ṣe máa jẹ́ káwọn èèyàn máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn gbogbo ìgbà? For what? Kí ló dé? Ìyẹn tí sẹ́rí ti Fẹ́mi àtìyàwó ẹ̀yẹn mọ́ mi kọ́tẹ́mi rí díẹ̀ ni pé ẹ̀kọ́ ni káwa kọ́ n tó ń ṣẹlẹ̀ láàrin wọn yẹn. Ẹ̀kọ́ ńlá ni fún gbogbo obìnrin o. Tá a bá wà nínú ilé ọkọ wa, ká kó ẹ̀kọ́ pọ̀ nínú yẹn gan.
Hello, ma. Hello, ma.
Hello sir, hello sir.
Ẹ má yẹ ká digress on the basis of our discussion. Ẹ sì gbé tí Fẹ́mi ṣẹ́gun. Despite the fact that I've not had enough space to respond, I still respond to The libel or the ẹjọ́.
Ẹ ń pariwo.
Mr. Guresi, ọ̀dọ́ yẹn wà noisy.
No. Anything. Okay, hold on.
Ah, kí ló ṣẹlẹ̀? Ariwo yẹn pọ̀. Àníkẹ́ máa sọ̀rọ̀, ariwo yẹn pọ̀.
Ẹ̀kọ́ ní kẹ́ jẹ́ ká kọ́ kọ́lọ́run kó ṣàánú ní kálukú. Tá a bá wà nílé ọkọ, tá a bá ń ro èní, ká ro ọ̀la, torí anything ló lè ṣẹlẹ̀. Kò sí nǹkan kan tó permanent nínú ọ̀rọ̀ ayé. Anything ló lè ṣẹlẹ̀. Kí ọ̀dẹ̀ ti máa múra pé wọ Ọlọ́run, nǹkan tí ǹdẹ̀ máa ṣe tí mo mọ̀ pé ohun tí mo ṣe yìí, mi ò jẹ̀bi Ọlọ́run, mi ò jẹ̀bi ẹni tí mo fẹ́ ló yẹ ká máa ṣe. Ìwọ obìnrin dẹ̀ rèé, mọ bó ṣe máa dá wà láyé ara ẹ̀. Ìfẹ́ yẹn ò gbọ́dọ̀ bójú èèyàn títí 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 kó má níbi tó fara ẹ̀ pamọ́ sí, kó ti kó gbogbo ìgbésí ayé ẹ̀ sórí ẹni tó jẹ́ pé kì í ṣe pé wọ́n jọ ẹni tẹ́jọ́ tinú kan náà jáde gan. Ẹ lè disappoint ara yín, talk less ẹni tẹ́ ẹ pàdé. Èèyàn tí ìyàwó kan ti lọ nílé ẹ̀, ṣé wọ́n ló wá fẹ́ da? Ṣé wọ́n ló fẹ́ da? Wọ́n á sọ wọ́n ló ní mental issue, ó ní kíní kan issue. Yes.
Yeah, ẹ ṣe gan. Despite the fact that pé I've not gotten the comfort àbí decorum láti sọ̀rọ̀. I will not want a situation whereby we will digress from what we have been saying concerning justice of Mohbad. Fẹ́mi àti ìyàwó ẹ̀ can still stay behind, but I will address comprehensively the mockery or the and certain individual or individuals and make it like a government that is standard. Nobody can ridicule and nobody can speak down that idea of trying to exercise some illegitimate Ẹ jẹ́ ká digress kúrò lórí J4M and our activities. I will address it, I will say it, and I will comprehensively analyze what took me there, what I said, what I gained, and what I learned. I am not a student of even an academic professor, not to talk of a student of a moribund TikTok host or a TikTok handler. I am not. Let nobody insinuate and be conscious of the kind of language and the kind of words we use when we are addressing certain hustling and hustling the street. But when I have the comfort to talk, I will address it. Let me stay quiet while I listen to our comments. But you want to talk of Femi, I will advise that we don't digress to that side because I am interested in the contribution and what we have said personally and individually. I remain loyal to Justice of Mohbad and I will forever be Undoubtedly stand firm for Mr. Joseph Aloba and defend anything the man believes in. I'm not a wayward person. I don't speak A in the morning and speak B in the afternoon. I speak A in the morning, A in the afternoon, and A at night. On justice for Mohbad, even in reality and in normal crime, if I stand with you, I defend you day, night, morning, evening, every day, every hour, every minute. So let us try to stay on justice for Mohbad and not digress. I'll still come back when I have the decorum and the silence that I can talk. So I'm still on the road and you can hear the noise. Thank you very much while I listen to everyone's comment.
Ah. Okay. Please, can you still hear me? Can you still hear me? Mi tẹ́ gbọ́ gbogbo nǹkan tí, though I didn't hear what Gurezi said. Ẹ jọ̀ọ́, please, can you still hear me?
Mo ń gbọ́, à ń gbọ́ yín, à ń gbọ́ yín, à ń gbọ́ yín, but gbogbo ọ̀rọ̀ tí Mr. Guresi sọ nígbà tó kàn yẹ kó kàn beat around the bush nìkan, torí nǹkan yìí, a ní nǹkan tó ṣẹlẹ̀, nǹkan tó ṣẹlẹ̀ lélẹ̀, but tí tó bá ti jẹ́ pé nǹkan tó wo olúkálùkù sí wàhálà.
Stop that.
Lórí ẹ má lo language yẹn
idea and style of me beat about the bush. Ariwo lè pọ̀, but at least those who are attentive what I said. Ariwo pọ̀ mi tí mo wà because I'm still on the street. This is Lagos and quiet or silent. Ẹ jọ̀ọ́, That level of hypocrisy should either be controlled or be reduced.
No, Mr. Guresi.
Beating about the bush, I said something that is well comprehended to a sensible and sane human being that can listen. Please beat about the bush. I said it as it was. Madam Kombi, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó stay within the circle of justice for Mohbad. Wọ́n gbé Fẹ́mi wọlé is not what, so that when I want to talk, I don't talk in aberration to justice for Mohbad. Nǹkan tí mo sọ nìyẹn. So I never beat about the bush. Ẹ fi àbòsílẹ̀, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Ẹ ní sùúrù.
Mr. Guresi, bóyá torí pé ẹ wà in noisy environment.
Ẹ ní sùúrù because I was
Mi ì pick any point nínú ọ̀rọ̀ yín mo ṣe sọ bẹ́ẹ̀. So sorry for that, sir.
Mommy Mọ́lẹ̀, ní sùúrù náà, because I was one that called Guresi when I was talking about this fool, this idiot, ọmọ aláìlẹ́kọ̀ọ́ yìí, ọmọ aláìlẹ́kọ̀ọ́ yìí, abóra má bọ̀ ẹ́ pọ̀n, ọmọ yìí òun ni mò ń bá wí. That was when I called Guresi out because yesterday, èmi ò kàn tẹ̀, number one no, when they went there, when both of them, Bayo Billions and Gurezi, when they went there, I was like, anyway, Gurezi fún wọn, ó fún wọn ní reply tó yẹ. I said it here yesterday also, ipò Gurezi fún wọn ní reply tó yẹ. But what now triggered me again to now call Gurezi out today was that ó ní ẹ pé èmi mọ̀ pé ó ń fìyẹn ṣe òṣì game wèrè tó ń ṣe bíi pé bíi sarcasm ṣá, something like that, pé bóyá kó máa fi trigger mi lórí burúkú ni. Èmi mọ̀ ẹ́ because ìwọ kọ́ ni wá because ẹgbẹ́ ìyá ẹ̀ lèmi jẹ́, ẹgbẹ́ ìyá ẹ̀ tó bí ẹ òun lèmi jẹ́, ó ti yẹ. So ọmọdé ẹ ò lè ní aṣọ, tọmọdé ẹ bá láṣọ tágbò ò lè ní àkísà bí àgbà, ó ti yẹ. So he now said pé àwọn tí tèmi gangan náà wá ń gbé, náà wá ń bá òun Tó wá ń sọ fún òun wípé ẹ má dá ọmọ yẹn lóhùn, má dá ọmọ yẹn lóhùn. Wọ́n ò pa àwọn ti tèmi níbí ní àwọn ti tèmi. Ṣé Gùrẹ́zì tó wá sọ́dọ̀ yín ni àbí ṣé Báyọ̀ Billions òun ló wá ń gbé, ló wá ń sọ fún ẹ pé má dá wọn lóhùn? Ta ni?
Wọ́n fẹ́ sọ̀rọ̀, wọ́n fẹ́ sọ̀rọ̀, ẹnìyẹn fẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀, bí wọ́n kàn ṣe ní take on mute ara wọn.
Èmi ò No, èmi ò mẹ́ni yìí ò ní.
Wọ́n ti send request yẹn tẹ́lẹ̀ látẹ̀kọ́.
Hello, ma. Hello, ma.
Mi ò mọ̀.
Hello, ma.
Mi ò mọ̀. Mi ò tí sọ̀rọ̀, mi ò tí sọ̀rọ̀ tán.
Mr. Guresi, Mr. Guresi, mo máa fine yín. Èmi tí mo ti èmi tí mo ti jà fún yín ní comment section látàárọ̀.
Ó ti quiet, ó ti quiet báyìí.
Ẹni
Ẹ̀yin wá sọ pé kì í kan wọ́n ní mi understand nǹkan tẹ́ sọ.
Mi ì tí sọ̀rọ̀ tán.
Ẹ kò yẹ kẹ́ ẹ lo language, kò yẹ kẹ́ ẹ lo language "I'm beating about the bush." That's too embarrassing and too ridiculous.
Yà, kò yẹ kẹ́ Kò yẹ kẹ́
Mo tẹ̀ fi sọ pé kẹ́ má bínú. Ṣé kò yẹ kẹ́ sọ pé ẹ̀yin kan ẹ sáré drag mi, ṣé ẹ máa drag àwọn èèyàn
Ok, èmi náà ẹ jẹ́ kí èmi náà èmi náà lo ọ̀rọ̀ èmi náà lo ọ̀rọ̀ yín, èmi náà lo ọ̀rọ̀ yín fún yín. Ẹ má bínú wọn mi wá o. Ó yẹ kẹ́ mọ̀ pé àwọn ọkùnrin ọ̀gbá ni wa. Ẹ̀yin mọ́ mi wà
Ẹ ṣe lọ́ máa lo ọ̀gá yẹn lọ́dọ̀ Super Vibe. Ẹ ṣe lọ́ máa Ẹ ṣe lọ́ máa lò lọ́dọ̀ Super Vibe.
No, wọ́n lò lánàá, wọ́n lò lánàá. Wọ́n lò lánàá.
Mo lò ó jù, mo lò ó pa, mo lò ó jù, mo lò ó fún wọn, wọ́n ń ṣe èrè ni.
Wọ́n lò lánàá. Wọ́n lò lánàá. Wọ́n lò lánàá.
Ẹ sí mẹ́, wọ́n sọ fún yín ni.
Yes,
Ẹ wá wà bẹ́ẹ̀, ẹ wá wà bẹ́ẹ̀ ní sọ̀ngọ́ tẹ̀ ń sọ.
Ẹ jẹ́ kí
Èmi ò ń ṣàjẹ́ kí n sẹ́, kí n jẹ́ kí n sá wọlé, kí n sọ wọn lọ́lé lọ gbèsè wá.
ẹ jẹ́ kí n sáré pa. Ẹ ní sùúrù, Gùrẹ́zà.
Ẹ jọ máa ṣé mo lè sọ̀rọ̀ nísìnyí?
Ẹ ní sùúrù náà.
Yes, ma.
Ẹ ní sùúrù náà. Mo lé mi mo èmi mo call yín out because ìgbà tí olórí burúkú ọ̀fọ̀ ọ̀rọ̀ yìí, búrẹ́dì tí ò jiná yìí, olórí burúkú búrẹ́dì tí ò jiná yìí tó ń sọ nígbà tí wèrè wèrè tó máa ṣí okó fún ọmọ inú ẹ̀ yẹn, ìyẹn kí tẹ̀ lórúkọ Oyinlọ́lá, Tóyinlọ́lá ní tìtorí wípé wọ́n wá sọ̀rọ̀ lórí platform búrẹ́dì tí ò jiná yìí, òun lèmi ṣe ń jealous platform ẹ̀, pé torí mo wá sọ pé mi ò blame ẹ, ṣèbí torí Gureza àti Bayo Billions tó wá ṣe tó wá sọ̀rọ̀ ń bẹ̀, sọ orí yín ti burú tó yẹn tó fi jẹ́ wípé tẹ́ ẹ̀ bá rí tí wọ́n bá wá sọ̀rọ̀ lórí platform yín, ẹ̀ lè make ẹ̀ láyé lórí platform yín. Kí ni mo fẹ́ máa jealous platform olórí burúkú ẹ̀ sí? For what? 2023, mi ò jealous any platform. 24, mi ò jealous any platform. 25, mi ò jealous any platform. I only jealous my own platform. So 2026, ẹ pè mí gan, mi ò fẹ́ sọ anything lórí justice until tán bá tó gbé tabá tún rí update tí mo máa ń sọ wípé move on topic ni mò ń ṣe lórí bíi tí mi ò sọ anything 2023, 24, 25 lórí platform mi. Òun ni wọ́n wá sórí burúkú, tẹ wá ń rotate, tẹ wá ṣe crop rotation, tẹ ń ṣe crop rotation lórí platform ẹ, màá wá máa jealous ẹ. Ṣé rí pé orí Oyin lọ láti dàrú? Ṣé rí pé orí ẹ ti burú? Àdàgbà má dánú, àdàgbà jẹ́ra ẹ̀fù ní ẹ pé àwọn tí ẹ ní o, àwọn tí ẹ ló tí wọ́n bá mi o, tí wọ́n bá mi, tí wọ́n sọ fún mi pé à Vespa Vibes, má dá yẹn ló ń jàre, má dá yẹn ló jẹ́ kó máa palantia, má dá lóhùn wá ní à ṣé Gùrẹ́zì làwọn tèmi tó wá sọ́dọ̀ ẹ̀, because kò sí anybody ní bíbà tán lè wá pìyẹ́. Ṣé Gùrẹ́zì àti Bayo Billions, àwọn náà wá bẹ́ẹ̀ tó wá sọ pé kó má dá mi lóhùn pé mò ń palantia ni mo ṣe dárúkọ yín. Mo dẹ̀ mọ̀ pé ó ń play game.
Ẹ ṣé mà.
Mr. Kofi, ẹ kalẹ̀. Ẹ jẹ́ má bínú, mo wà ń bíṣẹ́ ni, mo sáré fẹ́ sọ̀rọ̀ ní ẹjọ́. Ẹ kalẹ̀, mo kí everybody o. Ṣé rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Mo kàn fẹ́ ní kí n sáré sọ sí ni. So bí mo ṣe fẹ́ sọ ni pé gbogbo yín tẹ wà lórí panel yìí, kò ní bá mi dà fún yín. Ògùn ló dẹ̀ máa bá mi.
Ní dá fún ìyá ẹ̀, kò ní dá fún bàbá ẹ̀.
Ògùn ló máa pa yín, ẹ̀yin olórí burúkú.
Kò ní dá fún ẹ.
Bàjẹ́ olórí burúkú.
Kò ní dá fún ẹ.
Ẹlẹ́sìn ẹlẹ́lẹ́yà olòṣì.
Bó ṣe jábọ́ yẹn, ó ti jábọ́ lé lọ́wọ́, ó ti jábọ́ lé àrùn lọ́wọ́.
Máa bọ̀ lókè, kò ní dá, máa bọ̀ lókè, mo máa invite ẹ. Ẹ ní sùúrù.
Ikú ló máa pa Liam, ló máa pa Ìyábọ̀ Òjó, ló máa pa Wùnmí, ló máa pa sẹ́ńdẹ̀ ẹ. Olórí burúkú, kò ní dá fún ẹ.
Aṣẹ́wó.
Á ṣe èrè ẹ̀dá. Gbogbo nǹkan tó jáde lára ẹ̀, ó máa dòkú ni. Gbogbo nǹkan tó jáde lára ẹ̀ kò ní dá fún.
Ogun ló máa ń pa ẹ́, ló máa pa ìyá ẹ, ló máa pa gbogbo generation yẹn. Ó ní ṣoríire, oríire ò ní tọ́ sí ẹ, oríire máa jìnnà sí ẹ, ó máa gbé ọmọ sí nínú ọdún, ó máa sunkún lórí ọmọ nínú ọdún, ó máa káwọ́ lórí ọmọ, fẹsẹ̀ jọlẹ̀, ara máa sọ́pa ẹ́ tọmọtọmọ, ogun máa fẹ̀jẹ̀ wẹ̀, ó ní rí bá ti ṣe, ò ní rọ́nà gbégbà, ó ṣe wá sí ìgbà, ó ti ṣìrìn, ó ti ṣìrìn, àwọn ọmọ ẹgbẹ́ ṣe máa ṣìrìn nìyẹn. Gbogbo nǹkan tó jáde lára ẹ̀, ó máa ṣìrìn. Ẹ máa ṣílẹ̀yà, ẹ máa wọlé lẹ́kùn lọ́wọ́, ẹ máa wọlé láwùn lọ́wọ́. Ikú àti àrùn máa wọlé tọ̀ ẹ́, ìpá kéke, àìní ìfọ̀kànbalẹ̀, ó máa wọlé tọ̀ ẹ́ wá. Ìpọ́njú ó ti bẹ́ ẹ láti sí lọ, ò ní ṣoríire. Ìyá ó máa ṣẹ́kù máa lójú. Ìyábọ̀ Òjó kò ní ṣoríire, kò ní dá fún Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó máa ṣọ́kù ní ikú òjijì máa pa ẹ́, bàbá ìyá ò ní ṣoríire. Ikú òjijì máa pa bàbá ìyá ò ní ṣoríire, ò ní ṣoríire.
Àbátáyé ẹ̀ ti bàjẹ́ lọ́mọ Section.
Negative vibe, ò ní ṣoríire. Ikú máa pa negative vibe, àwọn máa ṣe é.
Kó sì lọ olòṣì aláyébàjẹ́ fẹ́ wà relevant.
Kí ló dé tó fi ń jábọ́ báyìí? Kí ló dé tó fi ń jábọ́? Kí ló dé tó fi ń bọ́lẹ̀, wọ́n ọmọbìnrin?
Ìjábọ́ lẹ́kùn lọ́wọ́,
Kí ló dé tó fi ń bọ́lẹ̀?
Tá à ń gbé sókè olóbò rírùn ni ẹni táyé ẹ̀ ti bàjẹ́, olóṣì, olófo. Ó ní kò ní dá fáwọn kò ń sọ̀rọ̀ gan ohun ẹ̀rùn.
Ẹ jẹ́ kí Gùrẹ́sì máa sọ̀rọ̀.
Ọ̀rọ̀ ẹnu ẹ̀rùn, olófo, olóṣì, aláyébàjẹ́, aṣẹ́wó tẹ́ńkọ̀bọ̀ olóṣì ìwọ tó ti gbé fùgún.
Ẹ jẹ́ kí Gùrẹ́sì ẹ jẹ́ kí Gùrẹ́sì máa sọ̀rọ̀. Ẹ jẹ́ kí Gùrẹ́sì máa sọ̀rọ̀.
Ẹ ṣé mà, there might be some interjection in between. But tí mi tí n bá sọ dé, tí n bá rí pé ariwo fẹ́ wà, màá pause, màá tún jẹ́ kíkíní. I salute everyone. Money host number one. Nobody can underestimate your importance, your value, your influence, and your contribution in J4M. Kò tí ì sẹ́ni yẹn because you stand out. Wọ́n wá ń sọ̀rọ̀ ọ̀gá ọ̀gá, ìyá ìyá. I think, and I can say you are the one. Sherry, I appreciate the fact that you called me out in love and you called me out with sincere heart. Ṣẹ́rí, nǹkan tó yéèyàn ni ò yé ló yéèyàn, nǹkan tí ò bá yéèyàn ò yéèyàn o. And let nobody present himself or herself as an islander of knowledge. Truly, I went to Supervive for clarification, not to engage anybody. I went to the platform. Ṣé bí jẹ́jẹ́ mi ni mo ń ṣe nìkẹ́ni domi káàkiri lórí kálẹ̀ jẹ́ kálẹ̀ mu. I got a call that Lagata went to Supervive and said pé èmi àtàwọn kan a pín owó kan níbì kan. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ₦1 1 penny. Ẹ ò bá anybody jókòó pé ẹ ṣe fún mi pé ń bo ló ti ń sọ. Wọ́n ní ọ̀dọ̀ Supervive, ọ̀dọ̀ Supervive. Ẹ gbàgbé ẹ̀, anywhere tó wá ti ń sọ, ẹni wá lẹ́bọ̀ lẹ́rù òun láyé ẹ̀ máa máa já. I will go there. Ṣé Làgàtà yìí wà ń bẹ̀? Wọ́n ní ó yẹ kó yìí wà ń bẹ̀. I rushed down to meet him there. Unfortunately, ìgbà tí wọ́n á débẹ̀, mo rí pé kò sí ń bẹ̀. Àwọn ẹrú ẹ̀ ló wà ń bẹ̀. But message tó drop, èmi rì ní pé ó sì máa wà ń bẹ̀. Láti mo wà comment section, anybody that was there, wọ́n á rí pé mo kàn ń rẹ́rìn ni. Mo kàn ń rẹ́rìn sí nǹkan tó ń sọ. Mo ń rẹ́rìn sí nǹkan tó ń sọ. It was Super Vibe that sent an invitation. Nígbà tí ò sí Làgàtà ń bẹ̀, kò yẹ kí n gbà. I declined the invitation the first time. Second time, ó send it, I accepted. Nígbà tí mo dókè, wọ́n sọ gbogbo ẹjọ́ wọn.
Àti Bosman onírọ̀ evidence without nothing àti gbogbo wọn tó ń sọ kínní. And I told them, look, statement that came out from me nígbà tí gbogbo wọn sọ̀rọ̀ was, ẹ jọ nítorí Ọlọ́run, I came to this platform for clarification. Pé Làgàtà sọ pé mo pín owó àbí mo gba owó kan níbì kan, ẹ jọ, owó wo ló ń sọ àti pé where was that? I challenged those in that platform. But unfortunately, Sherry, trying to say some things, we can get carried away. I went there on a purpose.
Ah, kí ló ṣẹlẹ̀? Ah, network Gurezi. Network Gurezi. Gurezi, network yín o. Network Gurezi.
Mi kàn fẹ́ sọ pé ẹgbẹ́ tí mi kàn fẹ́ sọ pẹ̀lú, okay.
Hello, ma. Sorry, network. When African TV came to that platform, I told him, maybe n ṣe ìkan lára àwọn tó ń lò máa African TV, àbí tó ṣe ń wò pé African TV want to change this world. I told him, anything you want to say that you are referring to me, it can be always I and to question you.
Network Gurezi, network yóò dáa.
Mi ò ṣe tó pamọ́.
Ṣé ẹ rí network yóò dá?
Ẹ yẹ kí n sọ kọ̀ọ̀kan briefly.
Gurezi. Gurezi, network yóò dáa. Nǹkan tẹ̀mí fẹ́ sọ ni wípé ẹ yé lọ sọ́dọ̀ Super Vibes mọ́. Ẹ má lọ bẹ̀ mọ́, mo mọ̀ pádọ́tì nìyí. Ó ti ń jẹ́ ẹ ti ń jẹ́ kó máa ngbéke ngbéke ngbéke, ẹ ti ń fi funky.
Wọ́n wà ní transit ni, wọ́n wà ní transit, wọ́n wà ní transit.
Ó nítorí pé ọ̀dọ̀ náà ti wá, ọ̀dọ̀ òun náà máa ń kẹ́jọ́ wá, ọ̀dọ̀ òun náà máa ti wá ń sọ̀rọ̀. Ó ti ń jẹ́ kó máa fi funky. Ṣé ẹ tún fẹ́ jẹ́ kó ọmọ òṣì, ẹ tún fẹ́ kó ní ìyẹ́ bíi bingo ni tó máa sọ pé òun lòun túbọ̀ yín, tóun lẹ́tọ̀ yín? Ṣé ẹ fẹ́ kó tún níyẹ́ ni?
Hello, ma. Hello, ma. Hello, ma. Hello, hello, ma. When I open my platform, I said a lot of nítorí mo open àṣeré later in the day. Mo sọ fún pé wá, mo sọ Super Vibe, your style or your person is in question. It should not be trusted. It is very obvious. Tí kò bá ṣe pé Làgàtà tí mo gbọ́ pé dárúkọ mi, ẹ jọ̀ọ́, ṣé mo ever mọ̀ kán exist ni? Mi ò mọ̀, mi ò lọ́bẹ̀ẹ́.
Yeah, just one thing quickly, Mr. Grexy. So next time, if somebody made up lies against you, suddenly you jump on there again. It doesn't make sense. Just ignore
You own your life. Ẹ tán life yín.
You record what they've said, open your life and address the issue. That's better. Let's try that method. Yeah.
God bless you, sir. God bless you, sir. Mr. Titus.
Exactly. Ẹ wá lọ ń jẹ́ kí ngbeke ngbeke bí kíní máa wú yìí, ọmọ òṣì yìí tó dàbí ìgbà tí wọ́n bá bó chicken, tó bá bó tòró, tó bó chicken tòró ní kíní burúkú, tó dàbí ìgbà tó bá bake bread, tí bread yẹn ò bá jiná tán, tó funfun bààlà, tó funfun lójú ní kíní burúkú yìí. Ṣe tún fẹ́ jẹ́ ká ní another Papa Bingo ni, kó wá máa fi funky, kó náà wá máa ní empire, kó máa sọ pé òun ní baálé rẹ afẹ́fẹ́, kó wá máa ṣe báyìí àti kó wá lọ gbé kíní bead tí bàbá ẹ̀ jogún fún, kó wá máa ṣe báyìí, kó wá máa ẹ má jẹ́ kó fi funky. Ẹ lọ máa ṣí live yín.
Baálé orí wèrè wèrè aláì wèrè òpònú tó ń pèrè baálé orí afẹ́fẹ́, òun kankan kọ́ ni bàbá ń bá wí. Òun kọ́ náà bàbá ò rí, kò sẹ́ni tó rí. Òun kàn ń try láti ṣẹ́rí self aggrandizement, òun ló ń wọ́rí yẹn tiẹ̀. Build monster kankan and build ayan lásán, ayan lásán ni Bàbá Bingo yẹn. He is nobody. Kò sí nǹkan kan. Ẹjọ́ kí àṣeyọrí ẹ̀ lórí J4M yìí látijọ́ yìí? Kò ní nǹkan kan.
Kò ní nǹkan kan. Ṣebí àwọn tó groom ṣe fáwọn ni wọ́n pera wọn ní justice of ìmọ̀lẹ̀ tí wọ́n wá display ignorance, non-entity àti desperation wọn lánàá. Ẹ jọ máa ẹ fún mi 10 minutes, I'm with you.
All right, kò sí problem. Super negative vibes wo wàá fẹ́ kú. Kí ni mo sọ fún ẹ? Wàá fẹ́ kú. Èmi àti ìyá ẹ lẹ́gbẹ́ ní àyọ̀ màmá 60 years old ni mí. Èmi àti ẹ wò ó, màá sọ fún ẹ wípé nǹkan tí àgbàlagbà tó rí tí ojú ẹ̀ fi jù wọnú, tó bá gun sánmọ̀, tó bá gun sánmọ̀, you can never see it. Olórí burúkú ni ẹ, ọmọ aláìlẹ́kọ̀ọ́ ni ẹ, olórí burúkú, ó dàbí ọ̀fọ̀rọ̀ gàrí. Yes.
Zainab Comfy, please. I want to say this. What is the difference between Supervisor and Papariano? What is the difference between them? I don't understand. Is there any tangible or cognitive differences between Supervibes and Papariano? Maybe I'm not getting the point right. Can you tell me the differences, please?
The difference is the branch. One is a UK branch and the other one is a
God bless you. God bless you.
Pack everything.
So if somebody is saying Paparano is a useless guy, are you telling me Super Vibes is a better person than Paparano?
That it not be
There's no difference between Paparano and Super Vibes. They are the same thing. Yes, they are different sides of the same coin. If you respect Super Vibes, you have to respect Paparano because they are in the same league. You cannot say one is not good and you keep giving relevance to the other one. And I will keep saying it. If they have propagated their lies on their platforms and anybody wants to debunk their lies, you can do it either on your platform or on the platform of other gladiators and generals. We need to stop dignifying their madness. We need to stop adding value to their lunatics. We need to stop adding substance to their nothingness. Just like the way Lagos State government and Wunmi, they need Baba Mohbad to validate DNA test. That is the same way Super Vibes need one of our own to validate their madness. And as long as some people still want to go to that platform to go and validate themselves on that platform, a goat like Super Vibes will continue to see himself as a king. People make kings. People make kings. There's this platform, Dam TV. I remember I used to go there a lot, and some other generals and gladiators used to go there. At the point, I was just advised that I should stop going to that platform. Where is the platform today? Dam TV is not talking about just Mohbad anymore. So they need people from Baba's side to validate their nonsense. Without us, their platform is as good as dead. Without us, their platforms are as good as dead.
That is why General Vengeance, General Vengeance.
Where is Onile today?
That is why General Vengeance.
Where is Onile today?
That is why you will always see this bread tí ò jiná yìí. He will always be asking questions. I still want to ask you question. I want to ask you throughout lánàá, this idiot Ediyabo Lọ́rùn was always asking Gurezi question. Question.
He will still ask the same question next week.
Yes, the same question.
He will still ask the same question.
The question that we so that they can elaborate, so that they can elaborate on it and they will be pondering on it till 6 hours.
As long as our people continue to go to that Of course. Of course. He's using, he's using people's brain now.
And they will make him to stay, they will make Gurezi to stay there.
He thinks it's wiser. I say he's using people's brain. He thinks it's wiser now. You know, that's why they play game. The same game that Paparano was playing or is playing, that's the same game Super Vibes is playing. You know, Paparano will be whining people, will be asking questions.
Exactly. Dancing round the same, dancing round the same thing, the same question, Ah.
The same modus operandi. The same modus operandi. It's the same mode, the same format. They have not gone to school to devise a new way of managing their platform. The same thing, the same format. That's what they are doing. Have you forgotten? Paparano will say, "Oh yeah, Shola K, don't see anything, don't say anything. Yomi, Yomi, tell us what really happened. Shola K, do you think it is true? Shola K, okay, let us say it is like this. Okay, boss rat, boss rat. Okay, from your own perspective, what do you think? You know now, the way Papa Bingo has turned people to his science students is the same way Super Vibes is turning people to their own students again. Super Vibes is looking at himself like somebody more intellectual than everybody that comes to his platform. He will use their brains. As long as they live, they will continue to abuse them. So what is the essence of going to a place where the host cannot protect you? The protection only works when you are there. As soon as you leave, that immunity is off you. That person is using your brain. That's what we call modern day slavery. Modern day slavery is enslaving people. He knows what he wants and he's using you as an hands, using you as a tool to get his things done. No difference between Super Vibes and Papa Bingo. There's no difference. If you respect Super Vibes, kindly respect Papa Bingo too. Thank you and God bless you.
Yes, thank you. Thank you so much. Thank you. Titus Taylor, good evening. How are you doing? Woohoo, hello, ọmọ wèrè játijàti, you need us to validate your platform. You want us to validate, to be validating your platform. You want to be using us as traffics on your platform. Orí pórí ẹ̀ ti bàjẹ́. You see say your head no correct. Your head ká ní pé Gùrẹ́sì tún gun bẹ̀ lọ lẹ́yìn tó tún lọ tó ń béèrè question tó ń gba síbí gba sọ̀hún. Á tún ti ní 200. Olórí burúkú ò kúrò ní kò 100 lẹ́yìn throughout, kò 100. Olòṣì játijàti, ọmọ ọmọ ilẹ̀ ńlẹ̀ nonsense fáwọ́rájà.
Hello, hello, ma.
Ẹ máa sọ̀rọ̀ yín.
Well, hello, hello, ma. Let me say this. You control your love button, your clap button, and your shares button. If some people talk, you don't appreciate whatever they say, it's to your discretion. But one thing I will say is, I am nobody's student and nobody has ever controlled my conscience. You see, I am one on I am. We have seen among us who have been romancing Aduke, romancing Package, romancing African TV, which I never did. And because I believe in the idea of who is going there and engaging whoever he wishes, as long as your stand remains resolute. You see, I said I went there because my name was called and I needed to establish certain things. You see, by body language, you can know which line of divide that we are tilting towards. I don't need self-appraisal for what I believe in, and 1 million of anybody cannot change my perception. I'm a resolute fighter who believes and stand and preach what I believe in, irrespective of where or who I am engaging.
Ṣé kò sí lọ́wọ́ ẹ̀?
I
Bàbá ẹ̀kọ́ ọ̀fẹ́
went to Super Vibe just because I thought I could speak and at least maintain my position before whoever that has spoken and mentioned by name. See, ẹni tí ò bá ṣẹlẹ̀ rí, I could remember when somebody was here, when somebody was somewhere saying, "Ah, Kùrẹ́sì, wọ́n dáwó sí lọ́wọ́, owó lọ́ọ̀yà ni, owó kinní kan ni, ó yá, play the evidence." And my name was called upon for ridicule. Ṣẹ́rí, nǹkan kan ní ìyá mi tọ́ mi tó ní mi ò gbọ́dọ̀ gbà.
Tó bá call me out pé mo jà, kí n má dá wọn lóhùn. Ọmọ Akin ló ń jà. Tó bá call me out pé mo búyàn, ọmọ ilé èèyàn ló ń búyàn. But when you are called out that you have stolen money and you know your hands are clean, go there, defend yourself and let them know that ó ń ṣọlẹ̀ o, ẹni tó bí ẹ àti ẹni tó tó ẹ kò fó lè tó ẹ. And I thought Suave platform was liberal that could say pé ẹ wá, ta ló sọ bẹ́ẹ̀, ń bo ló ti ṣẹlẹ̀? Can you come and say it to my presence and let me see your proofs why you said èmi wà engaged pẹ̀lú anybody láti gba owó àbí láti owó or láti share owó kankan. Very going there, ní gbogbo nǹkan tí a lè tí mo lè ṣe after àgbà yẹn, they were side attraction, they were not validation of that platform. Because after it all, I still came out to talk and speak down on that platform. Rí àwọn nǹkan kan wà tó jẹ́ pé we shouldn't allow to fly. Ridicule, speak down on my name. My name is there, out there. My face is out there. Everything about me is out there. They call, speak down on Mr. Joseph Aloba, who I strongly believe has nothing to do with what is being challenged of or what is being accused of. If anybody bá wà ní round mi, wọ́n sọ pé òun believe in the theory and principle, I'm just citing an example of Tinubu, and they are telling them pé Tinubu ṣe báyìí. They always come out to say pé rárá sẹ, even despite that, despite the fact that they never had any conversation with Tinubu, they will stand to defend Tinubu irrespective of who is accusing Tinubu. The Nigeria we are, ẹnìkan wá sọ pé mo ṣe nǹkan tí mi ò ṣe or Aloba ṣe nǹkan tí, look, the problem we are having sometimes is that we allow the negative stories, the ridiculous report láti fly. Ṣé the lawyers, the judges, the government officials, even the federal government, they listen to all these things that they say around. If there is no room or there is no platform or there is no avenue to raise a louder voice in challenging all these lies. I see, I used to say something, and I think this will be the third or fourth time I will say it. And Baba, myself and Baba Mohbad were with the AIG one time ní Zone 2. Ọ̀rọ̀ kínní ló lọ, Ìyá Mohbad was there. I think Adura too was there. The AIG said pé ẹ wá, ẹ jọ̀ọ́, ẹ manage social media dáadáa o. If you truly want justice, manage. What believe that man was believing that all of us were together looking and seeking for justice. Ó ní ẹ manage social media dáadáa o. Ó ní come. Ó ní ṣe rí, ẹ jẹ́ kí n fún yín lẹ́ example. Ó ní ṣe rí case Bàbá Ìjẹ̀ṣà tó lọ, tí wọ́n dájọ́ ẹ̀wọ̀n fún Bàbá Ìjẹ̀ṣà. Ó ní 85%, 80 to 85% of what was used to sentence Bàbá Ìjẹ̀ṣà were social media narrative. Were social media narrative pé ṣe rí evidence àti gbogbo nǹkan tó sọ ní court is just 20%. Ṣé rí, the more we allow these people to fly their lies, the more we are fracturing the justice we believe in. Because àwọn tí The justice, apart from divine justice, the justice that we are craving for, that I am looking for, is to be served at the temple of justice. Judges, the lawyers, the administrators, and whatever involved in legal jurisprudence. They listen to all these their nuisance, fake, and fabricated narratives. If we don't continuously and raise our voice to challenge, and at times, if anybody has the courage to challenge it, ibi tó bá ń sọ,
Ọmọ yẹn ti bá.
What challenge ẹni tó máa ń sọ, it's going to help at times. But at least I want to say, this is not a matter of validation of making any platform look so important. Tani Super Vibe? Kí ló ṣẹlẹ̀ platform Super Vibe?
I show you right life.
When I got there, I asked them, I challenged them, ẹ jọ̀ọ́, kí ni wọ́n sọ? Nobody was able to say it. But ṣé mo pẹ́lẹ́ ràn ara ni wá? I cannot be fighting a cause and àwọn kan máa ta ẹrẹ̀ sínú cause tí mò ń believe. Màá dẹ̀ ní okay, ẹ continue, mo ti yanjú nǹkan tí mo yanjú. I stayed back a little time and they were saying something that one empty-headed and moronic individual ó ní ẹ nígbà tí wọ́n ní kí bàbá Mohbad, wọ́n fẹ́ ṣe investigation, bàbá Mohbad sọ pé nobody should go near that burial ground of Mohbad. A lot of lies.
Ìyẹn ni mo fi fún yín ní accolade lánàá. Ìyẹn ni mo fi fún yín ní accolade pé ẹ pé ẹ make sure ẹ make sure pé ẹ debunk àárín yẹn.
A lot
Bọ̀bọ́ yẹn eléyìí, ìdí tí mo fi mọ̀ pé ọmọ yìí àkúrí ni òkè ìgbà tó ń sọ ọ̀rọ̀ yẹn, kí ló sọ? Ṣe rí i pé kò debunk ẹ̀? Ṣe rí i pé nǹkan tó ń fẹ́ gan, ṣe rí i pé nǹkan gangan tó ń fẹ́ nìyẹn? Irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ó fẹ́ kán máa parọ́, kán máa ju lámbà so that kíní àwa dàbí topic kan á máa gbé síbí, gbé sọ̀hún, gbé síbí, gbé sọ̀hún. Ok, ṣó fẹ́ sọ ó sì pé òun ò wọ 2023 yẹn, òun mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Emma, I felt more disappointed in that platform nígbà tí mo kúrò ńbẹ̀, tí mo wá ń gbọ́ nǹkan tí woman kan, kí lorúkọ woman ní dìde, woman olóṣì yìí tó ní àkòsí justice wọn bẹ́ẹ̀, àwọn ò ní dákẹ́. If you are not interested, why not pack your baggage and your dirty baggages and leave the justice? Ó ní ẹ tá a bá tún dákẹ́, it is more dangerous. I can't remember the name of that woman, orúkọ tó ń jẹ́ nínú kínní. Ó ní pink picture báyìí ni. It was like engaging the pé kínní kan kínní kan. That woman was chattering Baba Mohbad and trying to speak down on everything and every effort that everyone on this side of justice have contributed. I felt the chairman was like, "Ah, hey, kínní kan." That chairman and Super Vibe were like, ah, I now discovered that these people are so empty to the extent that they don't have the mind of themselves. Èèyàn ń sọ kíní kan, ẹ̀dẹ̀ ń dance to àtúnú pé kíní kan kíní kan kíní kan kíní kan. Ibẹ̀ ni wọ́n ti ń gbé pé ẹ jẹ́ ká ní sùúrù. Then Susie came in on that platform and I felt that pé, well, we have done the best we could. Surely at times, if we have a bigger and larger platform like this that can speak out against certain things, ẹ jẹ́ ká máa continuously challenge wọn. Ẹ wà ń bíbá ní ìṣòwò lẹ́tàn láì wọ́n yìí. We can have over 200, 250 views lórí live stream. It's large enough, and tá a bá ń sọ̀rọ̀, it can be larger. We need to start debunking and raise our voices higher than them. Ṣé rí àwọn nǹkan tí wọ́n ń sọ yẹn? Àwọn kìíní yẹn kankan ló ń hinder justice.
Mr. Grezi, Mr. Grezi, ẹ jẹ́ nǹkan tí ẹ jẹ́ nǹkan mi níbẹ̀ yẹn. Ṣó ti yé yín bẹ́ẹ̀? Ṣe rí? This is ṣe rí, we've been doing that láti 2023.
2026 yìí, everybody àti jẹ́ kí wọ́n iṣẹ́ tèmi ṣe, tí mo ṣe, tí mo fi jẹ́ káwọn èèyàn mọ̀ wípé olórí burúkú ni àwọn eléyìí, ẹ má gbọ́rọ̀ sí wọn lẹ́nu mọ́. Àwọn èèyàn dẹ̀ gbọ́rọ̀ sí wọn lẹ́nu. So iṣẹ́ tá a ti tí gbogbo wa tá a ti ṣe láti 2023, 24, 25, it is enough for people not to ah, okay, àwọn tappers, àwọn commenters, àwọn viewers, gbogbo wọn, wọn kì kò sí under 18 ní orí cyber, lórí Black App, kò sí under 18. Olúkálukú ló wá síbí pẹ̀lú ọpọlọ ẹ̀. Tí Kọ̀ǹfọ́ bá ń parọ́ nísinsìnyí, they know pé mò ń parọ́. They know. Tí mo bá ju lámbà sílẹ̀, wọ́n á mọ̀ pé mo Kọ̀ǹfọ́ ju lámbà sílẹ̀, because nǹkan tí mo sọ ń sìn, wọ́n ti gbọ́, they know it. Bóyá ọ̀rọ̀ 2023 ni tí mo wá ju lámbà sí, tí mo wá change ẹ̀ sìn, wọ́n mọ̀ because wọ́n ti mọ̀ already, wọn kì í ṣakúrí ẹ ti understand. So why should I now be ṣe rí that debunking ìyẹn lèmi ò lè ṣe ní 2026 mọ́. Mo ti exhaust gbogbo energy mi.
Mummy, hello ma, Hello, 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 sister mi, hello, sister mi.
Everybody ti mọ ọ̀rọ̀ àwọn people Èmi ti ṣe yẹn sẹ́yìn àfẹ́yìn dẹ̀ni.
Hello, hello, ẹ jọ̀ọ́. Debunking àbí challenging their church is not because of them, it's not because of them, it's not because of anybody. It's for the sake of defending and guiding or protecting the cause we believe in. Kì í ṣe torí àwọn tó ń gbọ́, kì í ṣe torí àwọn tá a rí, kì í ṣe torí àwọn tá a believe kan wà ní justice, but for the sake of those in the outside realm. Outside realm, ṣe rí àwọn bloggers are very important in this battle and in this fight. That have richer, louder, and more spread voice. Irrespective of nǹkan tó lè máa ṣẹlẹ̀ láàrin wa. If a platform is large and we have a wider outreach, when the reach to the government, to the authorities are louder than us, ó máa affect cause wa. Our voices, our reach, and our spread are meant or should be targeted at covering or at overstretching the voice of those who are selling wrong narrative. Ẹ̀sùn àṣẹrí, if you walk ó dàbí ìgbà kan in the street of Lagos and in the atmosphere of the country. Ṣé wọn pé àwọn kan sì ń bá idea kan which was popular at that time pé, ah, ṣé bí bàbá Mohbad ti ṣe autopsy, ṣé bàbá Mohbad ti ṣe DNA, ṣé wọ́n náà ti ṣe DNA? Because of the narrative the other side are selling, which is allowed to be louder. Ó làwọn èèyàn ń bọ̀ àti wọ́n ti ṣe DNA, ṣé bí wọ́n ti mọ kinní kan. That was when Ìyábọ̀ Òjó was using her voice to spread the fake and the nonsensical narrative. Ṣẹ́rí, ẹ jẹ́ kí ẹ má jẹ́ ká leave any stone unturned. That is just my concept. Irrespective of the insult or the whatever that can come to me. Tí tèmi ní pé ẹ jẹ́ ká dúró ká dẹ̀. Ṣẹ́rí, ìgbà kíríyà tó kù ká fi jàjà yẹn kò pọ̀ wọn rárá. Pọ̀ tó èjì tá a ti ń jà. Ẹ ló mà, you have laboured, you have invested, you have sacrificed a lot. A lot. Ìwé pé yes, wọ́n máa ń sọ̀rọ̀ iwájú làyè yín o. Iwájú làyè yín. But irrespective of what the result or the situation might be, your contribution should not be underestimated. Ẹ má jẹ́ ká jẹ́ kí narrative wọn louder ju tiwa lọ. That is just the basis or the basic of my position. Narrative wọn Tí wọ́n ń tì wọ́n báyìí, tí wọ́n ń tì wọ́n báyìí. Ṣé wíwèrè kan ló lọ kọ lẹ́tà pé bàbá Mohbad should be arrested and be tagged as prime suspect? Kọ lẹ́tà sí IG. If we don't make the IG to understand the situation, it's not a matter of calling Baba Mohbad to come and narrate stories or nǹkan tójú ẹ̀ rí. We are not guiding or protecting, but trying to change narrative or trying to change the scope and the circle of suspect tó wà nínú ilé, tó súnmọ́ Mohbad, tó wà pẹ̀lú Mohbad in his last 48 hours, that was constantly with him. Ìdákẹ́. And we are trying to say bàbá yẹn mọ nǹkan kan, bàbá yẹn ṣe kinní kan. The Nigerian police that is not ready to do anything, they can get convinced and throw away DVB. Wo Ọlọ́run gbọ́dọ̀ Mohbad yìí, people are not serious or the situation is not. But we need to lend our voices by letting them know that ẹ wá, wèrè àtànìdì ló kọ lẹ́tà o, amọ̀kùnmẹ́kọ̀ òun ló kọ lẹ́tà o. The thing is, anywhere there is a crime and anywhere we can pinpoint a crime scene, wọn tó wà níbẹ̀, they are the first and primary suspect, which the government and the police and the investigative judiciary must look into. Not tẹ́wọ́ máa anyone tó wá wà lára nìyẹn, tó wá ní bàbá pè wọn àbí bàbá sọ nǹkan kan àbí kinní kan, fine, you can bring bàbá into it. But when we are talking of crime suspect, àwọn tó wà present at the crime scene, àwọn kankan ni. Ẹ má divert attention, ẹ má rubbish case, ẹ má try láti dissuade the focus of justice for Mohbad. Irú àwọn kinní yẹn, èmi bèrè pé ariwo wa gbọ́dọ̀ ju tiwọn lọ, voice wa gbọ́dọ̀ loud ju tiwọn lọ. That is when and how I believe.
All right, I know now. I know what I'm trying to do. What I know what I'm now trying to do now pé ká máa dìbọn nǹkan, ká jẹ́ kí ariwo yẹn kó pọ̀ ju títí wọn lọ. Ẹ jẹ́ ẹ sọ fún yín, tá a bá pariwo lénìí títí dọ̀là, ṣó ti eyín Mr. Gurezi, wọn ò lè gbọ́, wọn ò lè gbọ́. Ẹ ti understand? Bí ìgbà tá a bá yín àgbàdo sẹ́yìn ìgò ni àbí sẹ́yìn apẹ̀rẹ̀, àbí àwọn ṣe ń sọ ni.
Ìjọba àti authority ò lè gbọ́.
Mr. Gurezi, Mr. Gurezi, ṣé àwọn ìjọba náà fẹ́ máa gbọ́? Àwọn ìjọba ti ń ṣe nǹkan tí ìjọba fẹ́ ṣe, wọ́n ti ń ṣe fún ara wọn. Ṣó ti eyín? Kò sí bá àti ariwo tá a ti ń pa ní 2023 títí di 2025, a ti pariwo tó. Wọ́n ní orúkọ téèyàn máa bá máa sọ ọmọ ẹni, inú ẹni ló ń gbé. Orúkọ tí ìjọba fẹ́ sọ, tó fẹ́ decision wọn nu justice yìí, inú wọn ló wà. Kò sí amount of ariwo a ti pariwo láti 2023. A dẹ̀ ṣì ń sọ, kì í ṣe pé àsọ, a sì ń sọ bọ̀, kò sí update kankan. Yes, nǹkan tí mò ń pariwo fún láti ìjọ ẹni yẹn, kò sí update kankan. Kí ni mo fẹ́ máa sọ? Èmi ò lè máa ṣe, mi lè máa beat around the bush. Ọ̀rọ̀ tí mo ti sọ láti 2023, kí ni mo wá fẹ́ máa sọ ń sìn? Ṣé kí n máa sọ péré gbogbo àwọn nǹkan tá a ti sọ, railings ilé Mohbad o, ó ti yóò fọ́, ó ṣe gbọ́? Mi ò lè ẹ tí update bá wà, you will see.
Ṣé ẹ̀yin náà ti join railings ojoojúmọ́?
Náà mo kàn fi yẹn ṣe example ni pé lára nǹkan tá a ti sọ ní 2023, pé kẹ́ṣẹ́ ká ẹ̀ṣẹ̀ ká tún máa ṣẹ̀ṣẹ̀ máa tún máa sọ ni. I cannot do that, I can't do that. Gbogbo àwọn tó bá ń parọ́ nǹkan tó ti, gbogbo àwọn tó bá ń parọ́, just leave them for that. Ẹ fi wọ́n lẹ̀, just leave them. Àwọn tó bá fẹ́ believe, they have their own motive of believing àwọn super vibes, àwọn negative vibes and co. They have their reason for that. Ẹlòmíì, personal vendetta pé àbá Mohbad ò gbé call wọn títí dè ní, ó sì ń bí wọn nú, so wọ́n dẹ̀ ṣì ń, they are still pained.
Personal ni. Ẹ wo picture tí láti gbé jáde tó ní bàbá ń pe ọmọ, ó retí ọmọ. Ẹ jọ, nítorí Ọlọ́run, What is the sense behind that? Ó ti wá help wa, ó jẹ́ ká mọ bí source picture yẹn. Làgà làgà, ó ń wá Làgàtà lórí fóònù, Làgàtà send wèrè sí. And ṣẹ́rí gbogbo ṣẹ́rí kìíní yẹn, wèrè wèrè ló ń ṣe wèrè àwọn kan. Mi mọ nǹkan tí bàbá yìí gbà lọ́wọ́ wọn, mi mọ nǹkan tó ṣe fún wọn. That all they are saying and all they want to do.
Ṣe rí gbogbo nǹkan tí wọ́n ń ṣe, their own personal vendetta ni. Ẹ jẹ́ kí wọ́n máa kígbe wọn nìṣó. Just leave them alone. Ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ kó máa pariwo nìṣó. Ẹ wo bingo sìn, bóyá ó tún di ọjọ́ tí ó lórí burúkú ẹ̀ bá fẹ́ wá, bóyá ó tún di ọjọ́ tẹ́bi ebi burúkú bá ń pa. I am hungry now. I don't have anything to eat o. Ah, kò sí nǹkan kan nílé o. Ebi ń pa mí báyìí o. Ah, kò sí nǹkan kan, ebi á dẹ̀ pa mí kú báyìí. Ebi á dẹ̀ pa mí kú báyìí. Kò sí nǹkan kan tí màá jẹ nínú ilé. Ah, kò dẹ̀ sóúnjẹ o. Ah, ebi dẹ̀ pa mí báyìí. Ó dìgbà yẹn.
Ẹ ti mọ Yorùbá wèrè, ẹ ti mọ Yorùbá ẹ̀.
Until then, before he will come out again to come and ṣe kí n to come and wá tún á máa fi bínú kanra mọ́ bàbá Mohbad. Leave him, ẹ já ẹ filẹ̀, ẹ filẹ̀. Ọjọ́ tẹ́bi burúkú bá ti ń pa ló máa túbọ̀ síta. Ebi burúkú sì máa lè jáde. Ó ti fowó ra views tán. Ó ti fi owó ra views tán. Ẹ ti understand? So we can just, ẹ jẹ́ filẹ̀, let's leave them. By going to them pé ṣé rí tẹ bá ti kúrò ńbẹ̀, Gùrẹ́sì, tẹ bá ti kúrò lọ́dọ̀ abọ́ra jẹ̀bi.
Ẹ jẹ́
Tẹ bá ti ń kúrò ló bá ti ń bọ́lẹ̀ lórí platform wọn, òun ni wọ́n ti máa ń bu yín tán, ti máa drag yín níbọ̀ tó bá ti lọ síbẹ̀, òun náà dẹ̀ máa tẹ̀, á máa tẹ̀lé kákákákákáká.
Mo ti kẹ́kọ̀ọ́
Á tún máa pàtẹ́wọ́ pàpàpàpàpàpàpàpà.
Ẹ jẹ́ sọ̀rọ̀ ara wa.
Olóṣì abóra jẹ̀bi Ọlọ́run.
General Comfy,
Hello, ma.
Let me say this, please.
Okay.
There are ways to, sorry, Gladiator Nike. I still maintain my stand that no voice is bigger than any voice. Followership might be more than each other. If you want to say anywhere false narrative is being propagated, that we have to go there to tell them that it is a lie, we are going to be a mission without, we are not going to be on a mission without end, infinite mission. Why have we not gone to Temi's platform now to go and debunk them? We are talking about strong supporter of Wunmi that have pushed falsehood and lies out there concerning justice for Mohbad. Temi's platform is in number one position. So why have we not gone to Temi's platform to go and say what you are saying is lies and they are not true and this is the truth since they have started their platform? Actually, we are concerned that we don't want the world to run away with wrong narrative about what happened to Mohbad. The truth is, it is not every soul that deserves to be saved. It is not every individual that is going to heaven. Some people are destined for hellfire. And there is nothing anybody can say to justify the fact that they are candidates of heaven. Let people that are being destined for destructions go for destructions. Only save those that prioritize their salvation. That is what justice for Mohbad has become at this level. They will lie against you. They have lied against absolutely everybody that is supporting Baba Mohbad. I got a message in my DM. Somebody DM me. That person said, "Ah, vengeance. Wọ́n pè mí lólè. Wọ́n gbé picture mi jáde. Pé kí ni mo ṣe, owó wo ni mo jí?" I told that person, I said, "Welcome to the club. If you are supporting Baba Mohbad and they have not called you a thief, they have not called you Have not called you a useless idiot, call you all sorts of names, then you are not defending Baba Mohbad. It is a common thing.
Weekend, weekend.
For the fact that you are standing Baba Mohbad, you have committed a serious offense. So if they have not lied on you, if they have not cursed you out, it means you are not defending Baba Mohbad. I said, "Welcome to the club." It's a general thing.
It's 9 9 o'clock.
Don't take it to heart. And the person said, "Thank you." Ah, he said, "I didn't know. Ah, I was so sad. I was so perplexed. I was so." I said, "No, it's a common thing. They have blocked everybody. They have lied against everybody. They have cursed against everybody. So don't think you are not part or don't think you are different or don't think you are untouchable. Everybody has collected breakfast." So it is not about we saying we don't want the government to continue to listen to the lies. The government knows the truth. Just like General Coffee said, the government are not oblivious to the truth. They don't, it's not that when the truth is alien to them. They know what killed Mohbad. They know who killed Mohbad. They know why the case it has not gone forward since 2023. So what is the big deal that they are listening to? They know the truth of the case. And it is not anybody that will now go to any platform to go and say, "Ẹ wá parọ́ mọ́ bàbá ọlọ́ba mọ́." 2023 to 2026, say na mọ́ínmọ́ín. Going to 3 years, it is now that we now want to say, "Let me go to one platform. Ah, wọ́n parọ́ mọ́ bàbá lọ́ba, ẹ wọ́n parọ́ mọ́ mi, let me go there, let me go and tell them, say irọ́ ni wọ́n pa o." Say you dey whine me ni? Say you dey whine me ni? Who told you that they don't know? They are doing it deliberately because they know by doing that, they are going to draw your attention, and then by drawing your attention, they are going to come there, and then by you coming there, they are going to get their views because that's the target. If you go there today, you go and debunk, you go and say, "No, it is not true." Tomorrow they will say the same thing, and you must go there. Next week they will expect you. Next month they will expect you. Next year they will expect you. You must become a regular visitor to that platform because you are going to go there to give your image every time. Yes. It's an intentional thing. Justice for Mohbad has gone beyond the level of let me go and debunk, let me go and challenge. There is no point challenging anybody. People have made up their minds. Is it people that have collected money from Baba Baby? That's the person you want to go and tell them pé Wùmí ló pa Mohbad? Or is it person that have collected money from Iyabo Ojo? You want to go and tell them pé, ah, Baba want DNA o, because it's looking like Liam does not belong to Mohbad o. Don't disturb you. You are just whining yourself. Yes, you are whining yourself. Ẹni ẹ̀dẹ̀ ń yín àgbàdo sẹ́yìn gbani. If you want to debunk anything, debunk it on your platform. Debunk it on other general platform. If you think you don't have enough viewers on your platform to debunk it, you want a larger platform, you can co-host with anybody. People will listen to you. People can repost whatever you are saying. But saying, "I must go into the midst of a lion, go into the midst of lions, and you are a sheep. Let me go and explain there." They will consume you. It will be an exercise in futility.
Is it not for cherry?
It will be an exercise with no results. It will be a recurrent event and you will not be able to halt the process. That is just it. It is just it. No difference between Super Vibes and Papa Bingo. No difference between Temi platform and Lati. So if you want to say, ah, we cannot allow them to run with the negative narrative, then be ready to go to Temi's platform. Be ready to go to Lati. Be ready to go to Papa Bingo. Be ready to go to Karima. You will be ready to go to Karima's platform. Yes, Karima, you will go to Karima's platform. Go and tell Karima that he's lying. Then we cannot do that. But say, we go to Super Vibe, let's go to where we can go to. Exercise in futility. It's not worth it. You are even going to make them to mock people that supporting Baba Dimo. Just like some people presence. Just like some people presence on Super Vibe platform gave Super Vibes the effrontery, the guts to abuse General Comfy. That is what's going to be happening. Because they will think, yes, you are seeing us as a better person, and you don't see your own people as a better person. That's why you have come to us. So indirectly, you are actually discrediting, indirectly, you are discrediting your so-called home platforms. You are giving relevance to useless platforms.
That are attacking Baba Aloba. That is their job. Let them do their job. If they don't do it, they will not get paid. Conserve your energy. Make your own worthwhile. Make your own worthwhile. It's just a wisdom. Thank you. God bless you.
Yes o.
Mummy Comfort, ẹ káalẹ́. Ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré sọ̀rọ̀ kí n tó bọ́lẹ̀. Ẹ káalẹ́ mà, ṣé ń gbọ́ mi mà?
Ta lélẹ̀? Ṣé ẹni tí mo máa mute pa till the end of the show ni? Who is this?
Àti Facebook mo ti máa ń follow yín, mo máa ń follow yín dáadáa. Mo fẹ́ fi ẹjọ́ yàn kan sùn yín torí mi ò fẹ́ wàhálà. Àti Facebook mo máa ń follow yín ní TikTok, Facebook, gbogbo ẹ̀, fún Instagram mo máa ń follow yín gan. Ó dẹ̀ ti pẹ́ tí mo ti máa ń follow yín. Níjọ́ kan, níjọ́ tó ń sọ̀rọ̀ ní orí platform, Gùrẹ́sì wà lórí live níjọ́ yẹn pẹ̀lú Mr. Muyiwa. Mo kàn fẹ́ sọ́njọ́ yẹn pé Mr. Muyiwa ó ń gbàbọ̀dẹ̀ fún justice. Sẹ́sí mi àmọ́ra rí from nowhere, mi mọ̀ yín rí. Ẹ ń sọ fún mi pé àtọ̀dọ̀ Wùmí mo ti wá. Ṣé ẹ wojú dáadáa ni? Mo ju àwọn tó ń ṣe anti justice níṣẹ́ mọ̀ mí rí tẹ́lẹ̀ ni.
Ìyẹn Ọmọ tó yọ̀ sí.
Ìlò kì í wọ̀ta fún rẹ̀ náà. Ó bí mi inú àti Comfort.
Ó yá, Okay, sorry.
Ó sì mo máa ń follow yín back to back.
No, mo ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀, sexy mi, sexy mi, mo ti mọ̀.
Àti justice níbo ibo lèmi àti ẹ ti pàdé? Ṣé mo mọ̀ ẹ́ rí ni?
Sexy mi, sexy mi, sexy mi.
Àti Comfort mo wá láti ibí yìí, mi ò mọ̀ yín rí.
Sexy mi, sexy mi.
Èmi ò mọ̀ ẹ́ rí, mo ò mọ̀ ẹ́ rí, mo ò tiẹ̀ rí ẹ rí gan.
Sexy me is okay, it's okay.
Ọmọ tó yọ̀ sí.
Sexy me is okay.
Ẹ ní sùúrù, kẹ́ fi sùúrù ṣàlàyé, kò ṣe pé kẹ́ fi ṣèjà.
Láàrin 2 minutes tó ti dárúkọ Gùrẹ́sì, ó ti
Mummy lérí.
Ẹ jọ̀ọ́ mà,
dárúkọ mi mọ́.
Mummy lérí is okay.
Mi ò bá ìjà wá.
Ọmọ tó yọ̀ sí, ọmọ tó yọ̀ sí ní sùúrù.
Ẹ̀yin ni mo wá wá síbí yìí, mi ò bá ìjà wá.
Ọmọ tó yọ̀ sí ní sùúrù.
Mo máa ń follow yín, mo dẹ̀ máa ń follow bọ̀dá Follow yín, mi ò mọ̀ ẹ́.
Ọmọ tó yọ̀ sí. Ọmọ tó yọ̀ sí is okay, is okay.
Ẹ má bínú, ẹ ní sùúrù.
Ẹ bá wá bí o máa respect mi ni, ṣé òun má di ni?
Ọmọ tó yọ̀ sí ẹ, sexy me, ní sùúrù, is okay. Ah, wọ́n ti drop ẹ̀. Okay, ẹja ní sùúrù. Ṣó ti yé yín?
Respect me now. Mo ò mọ ẹ rí, mo ò pàdé ẹ rí. Ah, ah. Ó dẹ̀ sáré wá attack mi, ó dárúkọ Gùrẹ́sì, ó dárúkọ Mr. Muyiwa, ó dẹ̀ sáré dárúkọ mi.
Ah, okay.
Títí ẹ̀ mọ ẹ platform amọ́ra wa, amọ̀yẹ àwa tá à ń ja justice. Mummy Comfy ṣe wà ní Instagram, ṣe wà ní kíní ní báyẹn máa ń ṣe nìyẹn torí táyé pọ̀ mọ́ Kẹ́hìndé. Amọ̀yẹ àwa tá à ń ja justice. O ò nídìí láti introduce ara ẹ pé o wá látorílé, o wá láti Bàrígà ká tó mú ẹ. Mi tí ẹ̀ mọ́ rí, mi ìbá pàdé rí. Ṣé o má di ni?
Okay. All right. So
Sí mi, nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo máa rí ọmọ tó yọ̀ sí yẹn, but kò ṣe pé comment wọn once in a month ni. So mi kò wá yé mi, mi ìdẹ̀mọ́ bí tó belong.
Nǹkan tó Mo ṣe ní pé mo ṣe ní mo ṣe ń kà.
But bó ṣe wá wá sókè tó wá attack gan, ó wá yà mí lẹ́nu pé torí pé she is not a speaker.
Ẹ máa gbọ́ ná. Ẹ máa gbọ́ ná. Ẹ máa gbọ́ ná. Òun mo ṣe ń kàn.
Mummy lè rí ẹ gbàgbé. Gbogbo àwọn people ìwọ̀n mi ni wọ́n, ẹ gbàgbé. Ẹ gbàgbé àwọn tó comment, àwọn tí ò comment.
Sọ pé àwọn ibi tó belong sí.
Tó bá ti ṣe bẹ̀rẹ̀, àwọn tí wù mí tó bá fẹ́ introduce ara wọn, wé wọn nìyẹn. Mo mọ̀ yín lórí Instagram, mo mọ̀ yín. Ṣé Mummy Comfy wà ní Instagram ni? Àbáyé ilé ìfẹ́ bàjẹ́ ni.
Ẹ mọ̀ bóyá ìdílé àti ló ràn wá ni.
Ẹni sùúrù, ṣe rí ọmọ tó yọ̀ sí yẹn?
Attack nìyẹn náà.
Ẹni sùúrù ná, ẹni sùúrù ná. Ṣe rí bó ṣe gbé wá yẹn, ṣó ti yín? Kò ń omi rò pé ó máa ń sábà wà lórí TikTok. Ṣe rí bó ṣe gbé wá yẹn? Ó gbé wá ní gbé wá, kò mọ bá ṣe ń bóyá ó dà pé kò mọ bá ṣe ń operate lórí TikTok. Mo máa ń sábà rí lórí kinní lóòótọ́ lórí Facebook, ṣó ti yín? Mo máa ń sábà rí dẹ́, ó máa ń mo mọjọ́, mo rántí ọjọ́ tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, ṣó ti yín? Ọmọ tó yọ̀ sí, please, no, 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 please, má bu anybody, má bu anybody lórí olórí burúkú. Please do not do that. Please do not do that, please. Olórí burúkú kinní kan, no, má bu
At least tó bá tilẹ̀ gòkè, tó bá fẹ́ wá fẹjọ́ sùn, kò ń ṣe bí ti jà.
Má bú, má
Àmúdẹ mo dẹ̀ ṣe kinní kan báyìí báyìí o, nǹkan kan.
Má ṣe pé.
Àìbá mi sọ fún mummy sexy mi ò pé wọ́n máa attack mi àbí kankan ẹ̀hẹ́n, but bí pé ìjà lẹgbẹ́ wá. No now, Ẹ calm down.
Ṣó ti yé yín? Ṣó ti yé yín? Kò yẹ kó lo ohùn yẹn. Ṣó ti yé yín? So ẹ jọ̀ọ́, everybody, ẹ jẹ́ ká calm down.
Then Ọmọtóyọ̀sí, táyìn tá à ń sọ̀rọ̀ yìí, o ìwọ ló wá nísìn tó wá nísìn bá mi mọ̀kọ́ tá à ń sọ mọ́ sìn báyìí. Ẹ́
Wọ́n ṣe bú mi ní comment section tẹ́ni ní pé the lady ní pé kó òjijì máa pa
Ẹ máa ní sùúrù. Ah, ẹ máa ní sùúrù, ẹ jọ̀ọ́.
Mummy leo, ẹ wo, mi ò kì í sọ̀rọ̀ síyàn, mi ì sọ̀rọ̀ síyàn. Ṣé mo níjọ́ yẹn, ó dùn mí gan, ó dùn mí gan gidi.
Mo ti ń calm everything.
Ó mọ̀ mí rí for first time.
Ọmọtóyọ̀sí.
Ọjọ́ yẹn lẹ sọ.
Ọmọtóyọ̀sí, mo ti ń calm
Sọ̀rọ̀ sí mi. Wọ́n ti sọ tẹ́lẹ̀ tó sẹ́yìn mi máa ń post RIP, wọ́n ti fẹjọ́ ẹ̀, wọ́n ti sọ
everything down, it's okay.
Bẹ́ẹ̀ni mo gbé yín gòkè padà
tẹ́lẹ̀.
Mo máa ń ìyá wèrè, mo máa ń
báyìí.
Ìjẹ́ ìyá wèrè.
Get out from here. Mo sọ fún yín pé èèyàn tí wù mí ni ẹni kíní ni olórí burúkú. Mo máa ń post yẹn RIP. Ṣé yẹ ẹkú ni mo ṣe bá post yẹn RIP ni? Àbẹ́lẹ̀ ìyá wèrè eléyìí wá láti wá attack mi ni now. Ah, ṣé lè má di ni àbọ̀ crazy ni?
So mo ti dọ̀fẹ̀ ẹ Mummy ìlérí, ẹjọ́ má bí ẹ má gbọ́ wá sókè mọ́, please. Mi ò fẹ́ nísìn báyìí ọ̀rọ̀ tá à ń sọ ń sìn mo tẹ̀ ti gbàgbé ń sìn báyìí. Ẹ Ọmọtóyọ̀sí ń sìn.
Ẹ̀yin náà imagine.
Ọmọtóyọ̀sí ti fẹ́ gbàgbé nǹkan tá à ń sọ nísìn báyìí.
Wá ṣàlàyé ọ̀rọ̀. Wọ́n wá ṣàlàyé, wọ́n kò wá ń jà ní.
Àwọn ò ṣe à ń ṣe program yẹn bẹ́ẹ̀ yẹn o, à ń ṣe program wa bẹ́ẹ̀ yẹn, a máa ń ṣe wòtòwòtò, àsìkò wòtòwòtò, everybody ó máa dira ni.
The pure heart ìwọ tí jẹ́ pé heart ẹ̀ dà kì í, ikú òjijì máa pa ẹ́ tó bá ti tẹ request yẹn. Ikú òjijì, àrùn máa bẹ̀ẹ́ wò.
Àsìkò wòtòwòtò.
Ògùn máa pa ẹ́, ògùn tó ti gbọ́.
Àsìkò wòtòwòtò, olúkálukú máa ń dira ní comment section gan, àwọn náà máa ń dira. Àwọn tó bá ń tap, wọ́n máa ìgbà yẹn gan náà máa ń tap jù torí wọ́n like wòtòwòtò. Ẹ a ní káyọ̀ṣẹ̀ wá bọ́ sí.
But àwọn eléyìí ò tap látàárọ̀. Wọ́n ò tap látàárọ̀.
Wọn bá wa tap. Wọn bá wa tap, bóyá wọ́n ń gbèjà abóra, abóra má jẹ̀bi, abóra jẹ̀bi Ọlọ́run. Bóyá wọ́n ń gbèjà abóra jẹ̀bi Ọlọ́run ọ̀fọ́ ọ̀rọ̀ bread. Wọ́n ń bẹ̀rù, wọ́n ń wà mí, wọ́n ń gbèjà ọ̀fọ́ ọ̀rọ̀ bread. So wọn ò fẹ́ bá wa tap. Ẹ́ àsìkò wòtòwòtò, gbogbo àwọn tappers wọ́n máa ń wà active. Tábà tí ní ó yá, ẹ activate, ẹ máa rí tappers, wọ́n máa tap. Ẹ àwọn commenters wọ́n máa comment náà, máa lọ bìzàbìzà, máa bìzàbìzà comment yẹn. Ẹ a fẹ́ bọ́ sí wòtòwòtò time, òun ni Ọmọtóyọ̀sí dé tó kàn da gbogbo ẹ̀rù báyìí. Ah, inú tẹ̀ tí ń bí mi sìn kí n tẹ̀ wá mọ̀ kọ́ tá à ń sọ mọ́ sìn báyìí. Ẹ́ àfi tá a bá change topic sìn báyìí, àbí kí ló ṣẹlẹ̀ báyìí gan-an? Ok, ẹja máa sọ̀rọ̀ míì lọ.
Wọ́n tá à ń sọ lọ là ń sọ lọ.
Kí là ń sọ lọ náà? Mr. Gurezi, kílẹ̀ àti ń gbọ́ yín o, ẹ máa sọ̀rọ̀.
Ẹ ṣe the lastly, ọdún mo fẹ́ try láti sọ ní pé ṣe rí, despite the fact that pé we all want justice, a lot of us don't know where the justice will come from and how the justice will come or how we get the justice.
Mummy Àníkẹ́, mute náà, mo ti mute yín. Ẹ̀hẹ́n.
I am desperate for justice, and èmi gẹ́gẹ́ bí ẹnìkan, I don't see any sacrifice that is bigger or far for justice. I can say pé this justice for Mohbad, the only thing I cannot give for this justice voluntarily is my life, but I can risk it. I cannot give it. The justice that I want is what will be given at the temple of justice. It's like a football game. The officiating that footballers and teams will listen to is the officiating of the referee. Referee mi lè gbàbọ̀dé o. Referee mi ó lè referee sí side kan. But when you are on top of your game, you can challenge decisions of that referee.
That is the justice that I want to celebrate. Getting my justice at the temple of justice. Divine justice wà o, Ọlọ́run ló nìyẹn. I can't control that. And there is nothing I can contribute to that. When it's time for God to take or to give divine justice. Ìyálà ìyá ìyálákù ìyá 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 mi àbí bàbá ńlá kú bàbá mi cannot stop God. If you don't, it will definitely happen. Sherry, sometimes it is very intelligent, wise, play the card and capture the minds and the conscience with the consciousness of those that are sitting on top justice. I believe in the theory of carrot and stick. Carrot, you make them comfortable and see reasons why you are fighting in that regard. And the stick is calling them out. We shouldn't hold one and leave one. I want to sit in a court that will declare justice and that will serve justice, irrespective of who is found wanting. But Sherry, if we allow, à ń sọ pé àwọn mọ nǹkan tó fẹ́ ṣe, wọ́n mọ nǹkan tó ń ṣe, wọ́n mọ nǹkan kiri kan. Fine, they can have their template, their master plan, but that their master plan can be alternated. We can disrupt their plan by playing our game of conscience and our game of radicalism mixed with intellectualism. We can get them. Even decision tí ò ní dùn mọ́ wọn nú, we can make them. A lè dojú tì wọ́n náà. Do it. For example, I'm sorry to say, sorry, Jonathan wanted to be president. Nígbà tí sọ lẹ́nu dé, ó kà mọ́. Kó tó announce the result, ó wò pé ah, òun ti lose, ẹ jẹ́ kí n call ẹni tí ó wà obvious sí mi pé ó ti win, ẹ jẹ́ kí n pè é. He wanted to continue as president, but nítorí game ju game lọ, ariwo ju ariwo lọ, style ju style lọ, ó ṣe kí ni, ó káwọ́ sókè, ọwọ́ ẹ̀rọ. We shouldn't, fine. Temi is there, Papa Daniel is there, the guy Tanzo is there. But the fact is, ṣe rí ẹni tó wá jókòó tó wá náà òun ja òun wá fún justice lórí àwọn deceiving the public, deceiving the people. Ṣe rí téèyàn bá ní à mò ń ja justice pẹ̀lú bàbá yìí, ó wá ń dáná yá bàbá yìí. People tend to believe you than ẹni tí ó sọ pé yes, ẹni yìí sẹ́ àwọn àbá kan lẹ́ni. Temi is never on the side of justice. Papariano was never on the side of justice. But ṣe rí ààfin yẹn àbí ọ̀gbẹ́ni yẹn, he will tell you today that, ah, I am not fighting Baba o. All we want is justice and we are fighting justice. Using that to deceive a lot of people. And Sherry, if we try to play smarter than him, kò ń ṣe nǹkan tó bad o, kò ń ṣe nǹkan tó bad. You might have said, probably I acted wrongly. But the thing is, I protect my interest irrespective of or who to whose horse is God. I protect my interest and I champion my cause before anybody. There can be some adjustment, but the fact is, I never did anything wrong. And what happened, at least I said it. We have seen among us tó lọ jókòó sọ́dọ̀ Àdùkẹ́ náà, Àdùkẹ́ tó ti pe bàbá lóríṣiríṣi orúkọ. But at least Ẹni tó lọ sọ́dọ̀ Àdùkẹ́, let us examine: is it defending a cause or is it being bought over? Ẹlòmíì lè wò ṣùṣù pé, ok, ẹ wá, I'm going to this person platform láti jẹ́ kó mọ̀ pé ẹ wá, gbogbo sọkúsọ tẹ̀ ń sọ yẹn kìíní kan ni. Is that person trying to be cajoled or that person is trying to stand on whatever it is? Fine. Ẹ ṣe rí ẹnu táyé fi padé gúnná fi ń padé ògùn. Tá a bá lọ síbẹ̀, tá a bá sọ pé kinní, táwọn èèyàn bá sọ pé it is not a matter of validation, àwọn náà la máa sọ pé wá, ẹni yẹn olórí burúkú ni, olòṣì ni, which I did immediately I left that platform lálẹ́ àná, and I made them to know pé ẹ wá, I am skeptical about the operation of that guy. So ẹ jẹ́ ká fi ilẹ̀ bẹ́ẹ̀, but at least all we want is justice, and let us always examine ourselves if truly we are standing and fighting for justice. Ẹ ṣé mà, ẹ ṣé everybody.
All right, so thank you. We are going to change the topic right now. We are going to change the topic. So ọ̀rọ̀ lady yìí tá à ń sọ lọ. Ọ̀rọ̀ lady tá à ń sọ lọ. So let's continue to talk about it. Ọ̀rọ̀ ìyàwó Fẹ́mi. Fẹ́mi. Ṣó ti yín bẹ́yẹn? Ìyá Ọ̀yọ́, kí lẹ rí sí ọ̀rọ̀ ìyàwó Fẹ́mi tó fẹ́ máa fọmọ ẹ̀ gbowó lórí cyberspace? Ẹ́
Ẹ káalẹ́ mà.
Ìyá Ọ̀yọ́, ṣe wà ń bẹ?
Mummy Comfy.
Ẹ kalẹ́.
Àníjolú èèyàn, ẹ káalẹ́. General Fenjas Sẹ́sìmì. Mummy Àníkẹ́. Mummy Ìlérí Olúwa. Bàbá Gùrè.
Tíá ẹ kálẹ́ mà.
Ẹ káalẹ́ gbogbo ilé o, látòkèdélẹ̀, all the commenters, Fún yín o.
Ọjọ́ mẹ́ta mà.
Yes ma. Ẹ̀yin commenters wọ, ẹ̀yin la múlùdùn o, ẹ̀yin gifter, ẹ̀ní mọ̀ nira owó yìí ò ní kàn sàlẹ̀ àpò ẹ̀ní táwọ́ ná. Wàhálà tí ó dé bá kálukú tọrọ ààrẹ òfin ní yé mọ́, Ọlọ́run ní jí ó dé bá wa. Woman ìyàwó Fẹ́mi Adébáyọ̀ yẹn, bá a bá ní ó mọ̀ ọ́n ṣe, ó tó bẹ́ẹ̀. Tá a bá tún wá gbé sídìí àìmọ̀ ọ́n ṣe, ó jù bẹ́ẹ̀ lọ. Ìdí ni pé wọ́n ní kọ́lọ̀ mọ́ dárìn àjò ẹ̀dá rú, kí ó kó ayé kó mọ́ báyàn lógìgì. Ìdí ni pé ìtó lérò kọ́ ló bá ibi ó fìpinnu rẹ̀ sí kò bá ń bẹ̀ mọ́. Àbùkù kan ó rìn hòhò wọjà, kò sì mọ ọjà yẹn ná. Ọjà téèyàn bá ná tẹ́lẹ̀, kọ́ wá múra lódìlódì débẹ̀, kí wọ́n mọ̀ sọ fún pé àwọn ewé gèlè wọjà yìí, wọn ò mọ̀ róró, ọmọ tí bẹ́ wù lẹ̀. Ó dàbí ìrìn àbùkù àbí ìrìn ẹ̀sín. Wọ́n ní kéde bá ní káyẹrí, ó dé bánu o. Àkọ́kọ́ ni pé ẹ̀yin alákọ̀wé, ẹ̀yin náà ti ń ṣe ìpinnu kan ní ìsìn. Bẹ́ẹ̀ sì ni àwa kan tá àti ẹ̀ mọ nǹkan kan, àwa náà mú pinnu ń bẹ̀. Wọ́n ò ní oko èyí jẹ́ ti bàbá tọmọ kó mọ́ làálàá. Iṣẹ́ tó ọkọ bá fọwọ́ ẹ̀ ṣe, ó gbọ́dọ̀ hàn sí pé iṣẹ́ ọwọ́ mi rèé.
Ìyá Ọ̀yọ́, bí tọkọ àtìyàwó wa ni.
Ah, iṣẹ́ tóbìnrin bá ṣe, ó máa lapa látara ọkọ ẹ̀, ṣùgbọ́n ó gbọ́dọ̀ hàn síyàwó pé nǹkan mi lèyí. Kò ní jẹ́ àlọ́pàlọ́pá lọ́jọ́ iwájú. Ìdí tẹ́mi fi ni tóbìnrin yẹn rò tó sọ dìdàkudà, àkọ́kọ́, iléeṣẹ́ tó ti ń tajà. Ẹlẹ́ẹ̀kejì, kò mọ̀ pé rí àjò yẹn lè padà já sí ibi tó já sí yẹn. Ìtí ò wá mọ̀ ń bẹ̀ ni pé ọ̀rọ̀ ìgbéyàwó tó bá ti wọ orí media, ó ti di ẹ̀sín. Ìgbéyàwó pé ọkọ ìyàwó jà lénìí, ẹ ti sáré gbé wá sórí media. Bọ́kọ ẹ bá jẹ́ star,
Ọkọ ẹ kọ́ ló kọ́ ṣe sórí péjì ẹ̀ pé bóyá nǹkan kan dé báyìí àbó òun fi ẹ́ lẹ̀. Kóòtù ò dẹ̀ tí ì tú yín ká. Kí ló wá dé tẹ̀ ń sáré bọ́ síta? Ẹ̀ ń gbọ́mọ yín síta, tó bá tiẹ̀ gbọ́mọ síta, o ò ní gbé ọmọ jẹ́jẹ́. Ayé ọmọ lọmọ wáyé, ẹ̀yin lẹ taná kọ́ ọmọ lọ́rùn wáyé. Ìwọ ló sì mọ̀ bó o sọ rí ẹ̀ mọ́lẹ̀ ní bó o jókòó lé ní bó o sì fo kóyín lórí ni tọrọ mi rí bá ń wà ó. Ọwọ́ á gbé ọmọ yẹn wá sí gbangba, o ò dẹ̀ gbé wá tẹ́lẹ̀ before nígbà tí ń dùn. Ṣé o wò ó pé ọwọ́ á fi tarnish ọkọ ẹ ni, àbí wọ́n gan ló mójútó ìrìn àjò ẹ látilẹ̀ nígbà tí bá ń dùn? Ẹ ṣe mà, thank you mà. Ìgbà tí bá ń dùn, mọ́ rántí ìgbà tí ìkorò kékeré lè wọnú ìfẹ́. Kìí ṣe ìfẹ́ bíi kí Wùmí ó pa Mohbad là ń sọ. Ìfẹ́ wo la ní tá a fi wò ó pé kẹ́mi ẹnìkejì ẹni kọ́ tọwọ́ ẹni bọ́? Torí ẹ̀dá tó bá ti ń lérò pé ìfẹ́ korò jù, ó ti gbé síbi ikú. Kí ló wá dé tó tara ẹ lọ́pọ̀? Kí ló dé mọ́ tí òde mẹ́nìkan rí? Wọ́n ló dé bólúgbó mú mọ́ra, ó dé bárẹ̀sọ̀ mú mọ́ra, ó dé bọ́rọ̀gún àga, òun náà mú mọ́ra ni. À á máa mú nǹkan kan mọ́ra lásìkò kọ̀ọ̀kan. Kìí ṣe pé kó wá fúnra ẹ bọ́ọ̀ta túra ẹ láṣìírí tí ò ní ṣe é bò lọ́jọ́ iwájú. Bọ́ ọ bá lọ fẹ́ fi yẹ̀yẹ́ ìdílé ọkọ ẹ, àbó fẹ́ fi sọra ẹ lẹ́nu, tó bá dáwó fún ẹ tán láyé, tó o bá tiẹ̀ wò pọ̀ fẹ́ rì má rì níbòmí, ìtàn tó kọ́lẹ̀ yìí ò ní tán. Wọ́n ní àyàwó tó jẹ́ pé ọfẹ́ fẹ́ yìí tẹ́ ẹ bá jà kẹ́, ó dorí media. Ọwọ́ ń gbé ọmọ ẹ, ó gbé ọmọ ẹ̀bùn Ọlọ́run tọ́lọ́run fún ẹ, tọ́lọ́run rí pé tí ẹ lè yí tó fún ẹ, ọwọ́ á gbé ọmọ yẹn wá, ọmọ tó kì í gbé síbẹ̀ tẹ́lẹ̀, ọwọ́ ọkọ ẹ náà tí máa ń rọ́mọ yẹn tẹ́lẹ̀, kí ló fẹ́ gbà ń bẹ̀? Ọ̀rọ̀ ẹ̀yin obìnrin sí yìí ò yé mi o. Tí obìnrin àtọkùnrin bá jọ ń ṣòwò, kí kálukú mọ tó ń fowó ẹ̀ ṣe. Ìwọ nìkan ló ń dá business ẹ̀rọ, ìwọ ló ń dáṣẹ̀ ṣe. Tírí àjò bá wá rí bó ti rí yẹn, àwọn ìyá wa tẹ́mi mọ́, àwọn obìnrin gidi, wọ́n máa ń sán ṣòkòtò wọn níbi tó ti lé, wọ́n sán ṣòkòtò wọn, wọ́n fi rìnkúrìn ẹsẹ̀ wọn, kìí ṣe ti ṣìnà. Wọ́n mú iṣẹ́ wọn ní ọ̀kúnkúndùn, wọ́n jára mọ́, wọ́n jẹ́ káyé mọ̀ pé ọmọ yìí èsọ̀lẹ̀, kìí ṣe léyìí tó fẹ́ mọ̀ ṣe yẹn. Ṣe rí ọ̀rọ̀ social media yìí, ayé rí i pé ń bẹ ni nǹkan bó ṣe mọ̀wé tó wọn ò mọ bó ṣe ń lò ó. Kìí ṣe pé kó wá fíra ẹsẹ̀ sí nítorí kíni òní la rí, kò sẹ́ni ó mọ̀la. Àyípadà rere sì lè dé bá ẹ̀dá. Ẹni tí rere bá ń bẹ lọ́rẹ̀ ní kó ṣọ́ra ṣe. Èmi ò tí ì rí bí ọkọ ẹ̀ sìn tó ti sanwó pé kán máa bully ẹ̀, kán máa sọ pé ìyàwó ò dáa, kíní kò dáa. Bẹ́sẹ̀ rẹ bá dáa nínú ayé ọkọ rẹ, mọ́ padà sọ pé ẹsẹ̀ rẹ yẹn padà bàjẹ́ nílé ọkọ rẹ. Tó bá ní ẹsẹ̀ ìyàwó dáa nílé ọkọ, kó mọ́ rìnà tí wọ́n fi sọ fún pé ẹsẹ̀ rẹ̀ bàjẹ́ nígbà tó bá yá. Ó yẹ kó fura síra ẹ o. Solution kọ́ nìyẹn o. Àkọ́rẹ́ ẹni lágbára ni àìkọ́rẹ́ ẹni lọ́lẹ̀ o. Tó bá dáwó fún yàn títí, sówó yẹn só lè gbà títí tí wàá fi darúgbó ni. Even ọ̀tán pera wọn blogger tó ń sanwó fún gan, wọn ò lè sọ pé àwọn máa gbà á dalẹ̀. Wọ́n ní orúkọ rere ó sàn ju wúrà àti ohun fàdákà lọ o. Àṣẹ lẹ́làbọ̀ á bá wọ́n ní ọmọ pọ̀mọ́ ẹlẹ́kọ́ lọ́jọ́ alẹ́. Wọ́n ní wọ́n gangan kọ́ ọmọ jà ìjà bíi pé Kò ní tán mọ́, torí ìjà yìí ó nífẹ̀ẹ́ nínú, ó sì lọ́mọ mi rẹpẹtẹ tó o bí fọ́kọ ẹ. Kí ló wá fẹ́ gbà bẹ́ẹ̀, arábìnrin? Àwọn tó dẹ̀ ń gbé ẹrù yẹn tán tán gbé e kúrò lórí rẹ pé wọ́n kọ́ ọ náà, wọ́n padà dírú ọ̀tọ́ bá yá. Èmi máa ń wo ìwọ̀n ní ìpìlẹ̀ ìfẹ́ dùn, òpin ìfẹ́ wá korò bíi jogbo. Ìyẹn fẹ́ni tí ò bá mọ̀ fẹ́ rẹ̀ lò ní o. Tó o bá rí ikú tó máa pa ẹ́, yẹra. Tó o bá rí ibi tó rọ̀ ẹ́ lọ́rùn, stay long, kó o jókòó síbẹ̀. Tó o bá rí i pé kò wọ̀ mọ́, kò ní bó o bá pariwo, kò ní tó o bá jẹ́ kí gbogbo ayé gbọ́, kò ní tó o bá sùn bẹ́ẹ̀dì tó o fi ń sùn, kò ní bó o bá gbé wardrobe ẹ jáde pé kò sásọ ńbẹ̀, kò dìgbà tó o bá ń kọ́ mẹ́ síta pé kò léyín lẹ́nu, kò dìgbà tó o bá sọ pé wọ́n gangan ìwọ ló dáa jù. Ìwà èèyàn ní ròyìn èèyàn o. Olóòfẹ́ fi ọmọ yẹn ní ìmọ̀ tó rò lẹ́mìí, bóyá o fẹ́ fi sọ pé ọkọ ẹ ó bìbí kùbí ni o, bóyá o fẹ́ sọ pé nídìílé ọkọ ẹ, gbogbo ọmọ tí bàbá ọkọ ẹ dẹ̀ bí bíi 20 something, gbogbo wọn la rí, a rí wọn dáadáa. Èyí tí wọn náà bí, gbogbo wọn dáadáa ni. Bẹ̀tì mọ́ wàá sọ ayé àwọn ọmọ di dáadáa, mọ́jì ọ́ dààmú Ọlọ́run. Ọ̀rọ̀ rẹ gba sùúrù o. Abánidá kìí bá ní débẹ̀. Ogun ìṣòro, ogun àdánwò, ogun ìyọnu, ogun òsíkí, ogun ìfòòró tó le jù nú ayé, Ọlọ́run ò ní gbé bọ́ o. Ọlọ́run ò pọmọ mọ́ ọlọ́ òfòòró ẹ. Tí àdánwò ọkọ bá dé, ó dàbí ìgbà tọ́lọ́run gbé assignment fún yàn, bíi pé bóyá yóò pass ẹ̀, ó yá sàsámẹ́ǹtì ẹ, assignment ẹ lóde, ó ti dé báwọn ará iwájú náà. Kìí ṣogun, kìí ṣe kú, èyí kìí ṣe òpin, bí orin tí ìyá kan bọ́ ọkọ sí. Ó ní èyí kìí ṣòpin, ó ní báyìí kí ó mọ̀ rí lọ, báyìí kọ́ ni ó máa rí lọ, báyìí kọ́ ni ó máa rí lọ. Ìyá aládùkẹ́, ìṣòro tí wọn kò bí ẹ mọ́, ogun ìṣòro tí wọn kò bí mọ́ ẹ. Ìyá aládùkẹ́, báyìí kọ́ ni ó máa rí lọ. Mọ́ wò ó bíi pé ayédèké sòpin o, ó sì tún máa dáa. Ìkúnlẹ̀ àbíamọ ó jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run, ìṣẹ̀dá gbogbo obìnrin ó jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run. Níwọ̀nba tó o bá ti rìn lọ́nà tó tọ́, Ọlọ́run ò ní gbé ọkọ ẹ náà ṣubú o, kò ní fi ọ̀rọ̀ rẹ dá ọkọ ẹ padà sẹ́yìn, torí tọkọ ẹ bá padà sẹ́yìn lónìí, èrè ìjẹni fún ọmọ rẹ lọ́la o. Ìtí o bá ṣe, àwọn ọmọ ẹ wọ́n máa kó o. Torí dọ́ládọ́lá Fẹ́mi Adébáyọ̀, òun sì ni bàbá ọmọ ẹ. Dọ́ládọ́lá, òun ló bí ọmọ ẹ, òun ló bí fún. Mọ́jì ó ṣubú o, ìwọ náà ò ní ṣubú. Ẹlẹ́dàá ìyá àti bàbá tó bí ẹ ò ní jẹ́ ó ṣubú. Àmọ̀ràn mi ò jù bẹ́ẹ̀ yẹn lọ, mọ́ mi kọ́fì.
Thank you. Thank you so much. Ta ló ń jẹ́ we do? We do. Mo ti yọ ẹni yẹn, mi ò mọ we do. We do, ẹni yẹn send the request, but wá dà pé mo mọ profile yẹn díẹ̀. But anyway, we do yẹn, kẹ́ni yẹn send the request ẹ̀. All right, thank you so much. Ẹ ṣé, ìyá Ọ̀yọ́. Thank you. Mummy ìlérí, kí lẹ rí sọ sí ọ̀rọ̀ lady yẹn àti Fẹ́mi Adébáyọ̀? Ó ń flaunt ọmọ ẹ̀, bó ṣe ń flaunt ọmọ ẹ̀ láti fi ẹ̀kalẹ́, bó ṣe ń flaunt ọmọ ẹ̀ láti lè fi seek for justice, to seek for public sympathy. So gbogbo everybody dẹ̀ condemn ẹ̀ pé kó gbọ́mọ ẹ̀ wọlé, kó má fi ọmọ ẹ̀, kó má fi seek public sympathy, pé àwọn public gan ti gbọ́n, wọn kì í dáwó foolishly mọ́, wọn kì í ṣàìdé dáwó mọ́. Nǹkan tí pé kó gbọ́mọ ẹ̀ wọlé because bàbá ọmọ yẹn ò like ẹ̀, Fẹ́mi Adébáyọ̀ ò like ẹ̀ kó máa gbọ́mọ yẹn síta. Wọ́n dẹ̀ ní Fẹ́mi Adébáyọ̀ gan ó love ọmọ yẹn. So enough of pé bóyá ó ń jẹ́ kí public máa rè pé bóyá Fẹ́mi Adébáyọ̀ ò like ọmọ yẹn, pé ó ń tọ ọmọ yẹn sẹ́gbẹ̀ẹ́ torí challenge tọmọ yẹn ti ní.
Wọ́n ní Fẹ́mi Adébáyọ̀ love ọmọ yẹn, pé kìíní pó dẹ̀ ná owó lé ọmọ yẹn lórí. So that the lady should just enter house, pé kó wọlé lọ. So that is nǹkan tá à ń sọ̀rọ̀.
Ṣé mo lè sáré sọ̀rọ̀?
Bẹ́ẹ̀, ẹ lè sọ̀rọ̀.
Ṣé mà ẹ ṣé rí ẹ, ìyá Ọ̀yọ́, ẹ ṣé gan pẹ̀lú làákàyè tẹ́ ẹ sọ. A máa ń pé gbọ́n ni, a kì í pé gọ̀. A máa dà á lẹ̀, kálukú àṣà nǹkan tí ó rí pé ó yẹ àti tó tọ́. On my own side, ṣé rí, kọ́lọ́ ń ṣàánú obìnrin, kọ́lọ́ ń má jẹ́ kí ibi tí a ti dáṣọ, ibi táṣọ wá wà kọrin wà ní òhò. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ lórí ibi tí ẹ sọ gbẹ̀yìn. Nǹkan téèyàn bá ní ló máa fi wá nǹkan tí ó fẹ́ o. Fẹ́mi Adébáyọ̀ ó rí obìnrin rẹ̀ ní òhò. Obìnrin yẹn ó lè wò pé òun ò níyàn, òun ò lólùgbèjà, because the battle she's contending with pẹ̀lú prominent family of Adébáyọ̀ ni. Láti lè jẹ́ kẹ́nu ẹ̀ tó ọ̀rọ̀, ó need the public support, and the only thing she can use to win public support, òun ni ọmọ yẹn pé ẹ wá, ọ̀gbẹ́ni yìí dà wá síta pẹ̀lú ọmọ ilé. It is an intelligent gimmick láti lò. Kò sí nǹkan tó rọ̀ níbẹ̀ lójú mi.
But Brezi, Brezi, Ẹ jẹ́ ń interject láàrin yẹn.
Now, coming back to the story.
Fẹ́ ẹ ọkọ mi dà wá síta. Because according to this story, because ìjẹta mo ní mi ò understand, but ń sìn wọ́n ti ń ṣáà ti jẹ́ kí wọ́n ti ń ṣáà ti gbé story yẹn síta díẹ̀ díẹ̀.
Kò yé yín.
Yes. So according to this story, wọ́n ní pé Fẹ́mi Adébáyọ̀, wọ́n ní ó ti sọ fún 2 weeks prior to ọjọ́ yẹn pé lady yẹn mọ̀. Wọ́n ní lady yẹn ti mọ̀ pé nǹkan báyìí báyìí, pé ó ti sọ fún pé kì í ṣe pé ó dà wọ́n síta bẹ́ẹ̀ yẹn. Wọ́n ní Fẹ́mi Adébáyọ̀ ti jẹ́ kó mọ̀. Ẹ ti get. So
Mọ kí ni mà, mọ kí ni?
Mọ̀ wípé òun fẹ́ pé ilé yẹn o àti ṣọ́ọ̀bù o, wípé òun fẹ́ fi gba loan, àzìpọ̀ òun ti fi gba loan. Wọ́n ló ti jẹ́ kó mọ̀.
Ó possible kó fi gbà lóò lẹ́yìn ìyàwó.
Wípé
Àwọn fẹ́ fi ìyàwó síwájú.
Ẹjọ́ mi tẹ̀ dé yẹn mà. Ẹjọ́ mi tẹ̀ dé yẹn. Ẹ jẹ́ sọ fún nǹkan fún yín. The federal government is celebrating Funke Akindele nítorí movie tá a mọ̀ tó ṣe. He has garnered to she used one movie láti garner ₦2.4 billion. Ẹ má jẹ́ ká tanra, ẹ má jẹ́ ká play to our intelligence. Wọ́n wá ń sọ̀rọ̀ fíìmù tá a celebrate jù in the last or in the past 3 years. Fẹ́mi Adébáyọ̀ yẹn ni. Tí ó jẹ́ pé yes, Nigerians gan ṣì ń wò pé ọ̀gbẹ́ni, jẹ́ kí part two jáde, jẹ́ kí part two jáde. When we are talking of money àbí credit náà wà credit worthy. Fẹ́mi Adébáyọ̀ ò lè kó má kún wa jẹ, kó má tiẹ̀ tàn wá rárá. Ṣẹ́rí, the woman made some mistakes, which I agree, but kò sóbìnrin tí ò kì í ṣe ọkọ ẹ̀. Kò sí obìnrin tí ò kì í ṣe ọkọ ẹ̀. Èmi ti rí girlfriend rí tó yẹ pé yes, ó rí mọ́tò ọkọ ẹ̀ níwájú ilé obìnrin, ó lè fọ́ gíláàsì iwájú àtẹ̀yìn. Wọ́n máa dáríjì náà ní ìgbónára àti tara is bound to happen. Ẹ jẹ́ kó look through it so that she can be put to check. Ìwà ṣe pé kí ẹni jáde kó ní òun ilé yáwó, ó lọ fi ilé yáwó àti ibi tí obìnrin yẹn ti ń tajà, tó ti ń ṣe ọrọ̀ ajé ẹ̀ wá dà bọ́ta. Wọ́n ní wàá má bínú o, I'm not want to be I don't want us to be gender biased. Nǹkan tí Fẹ́mi Adébáyọ̀ ṣe yẹn, Tí ọkùnrin kankan bá ṣe, I am not addressing the character, the attitude or the reaction of that woman. I am talking of that singular act of millionaire ní Fẹ́mi Adébáyọ̀ o. When we talk of movie industry, wọ́n máa ń ka movie industry ní gbogbo Nàìjíríà, tí wọ́n ní kó ka 1 to 10 to speak today, Fẹ́mi Adébáyọ̀ máa wọlé and there is none of them.
Mr. Gurẹ́sẹ̀ má sọ bẹ́ẹ̀, níbo lẹ fi Yomi Fábíyì sí?
Ah, kí ló dé? Yọ̀mí wò ní? Yọ̀mí, Yọ̀mí kọ̀, Yọ̀mí ni.
Ẹni 1 to 10 ni mo pè é. Ẹ mọ̀ bóyá bí Yomi Fábíyì ló wà one àbí two. Ẹ mọ̀ bóyá Yomi
Mi lẹ́yìn kan tẹ máa ń sọ ẹ wá fi Yomi sẹ́yìn.
Irọ́, 1 to 10 ni mo pè é.
Yomi tó jẹ́ actor tó tún act lórí justice.
Ẹ 1 to 10 mo pè é.
Justice act fún wa.
1 to 10 ni mo pè é. Yomi lè wà number one àbí kó wà number two. 1 to 10 mo pè é. Yomi lè wà ní one, two or three or four. 1 to 10 mo pè é. Yomi, ah, Yomi.
Ọmọ ni iye kìíní jẹ́ fún Yomi. Ọmọ ni, ọmọ ni.
Ọmọ ni Adébáyọ̀ jẹ́ fún Yomi.
Ọmọ Adébáyọ̀ jẹ́ fún Yomi. Ah, ah, ẹ má gbé yẹn wá o. Ah.
It's okay. So as you were saying, Cherry, ẹ wo, when we are talking of even, ẹ jẹ́ ká wá sí Yorùbá, ká lè bá àwọn tó lè dúró ti Yomi. Ẹ jẹ́ kí n mú ṣáta wọlé. Ṣé rí movie village tí ṣáta ní worth ẹ̀ ó ju ₦1 billion lọ. Worth village tó ní ní Ọ̀yọ́ State lọ́nà Kwara ju ₦1 billion lọ. Fẹ́mi Adébáyọ̀ wá sọ wípé ilé kan wà tíyàwó òun ń lò tó jẹ́ pé yes, òun lòun fi ṣe collateral, kó má fún wa àmọ́ jẹ mọ́mì wa. Lórí tìrẹ̀ yẹn, Fẹ́mi Adébáyọ̀ ó kù díẹ̀ káàtó, kò yẹ kó ṣe bẹ́ẹ̀ yẹn. That woman is just using that child pé ẹ wo ó ṣe dà wá síta rè pẹ̀lú ọmọ eléyìí o. He's just seeking public sympathy, which is right in winning the battle. Ká lè sọ Fẹ́mi Adébáyọ̀ lẹ́nu so that I retract step yẹn àti decision yẹn. Family woman yẹn ti bẹ bàbá náà, ó ti bẹ àwọn family ẹ nítorí sẹ́rí ẹ jẹ́ nǹkan kíní kan. Àwọn situation kan wà tó jẹ́ pé a gbọ́dọ̀ wà careful pẹ̀lú utterances wa. Àwọn nǹkan tó ń kó bá woman yẹn nìyẹn. Nígbà tí inú wa bá dùn jù, ẹ jẹ́ ká wà careful pẹ̀lú àwọn nǹkan tó ń jáde lẹ́nu wa. Ìgbà tí inú bá tún bí wa, ẹ jẹ́ ká wà careful pẹ̀lú nǹkan tó ń jáde, nǹkan tó ń jáde lẹ́nu wa. Nígbà tí inú ń bí woman yìí, ó ti sọ àwọn ọ̀rọ̀ mọ́ṣáàṣì kan tó yẹ pé tó wáyé pé Fẹ́mi Adébáyọ̀ nìkan ló ń bá fà á díẹ̀ ni á pariwo ara ẹni fẹjọ́ sùn wọn ara ẹni lọ bá wá ọ̀gbẹ́ni Fẹ́mi. And you know your father is not only respected in the family, in the community and in the society at large. Adebayo Salami is a respected icon, legend and personality. Nígbà tí ọmọ yẹn sọ̀rọ̀, ó ṣe voice note sí Fẹ́mi Adébáyọ̀, ó ti fẹnu kọ. Nígbà tí Fẹ́mi bẹ̀rẹ̀ tó máa ṣe kínní, ó wá wò pé òun nídìí support family òun láti bá woman jà. Ó lè máa regret pé òun ìgbà tí wọ́n ṣe, because àwọn ọjà kan wà tó yẹ pé ìwọ ló máa jà, wàá jà dé 15%, wàá wò pé 15% yẹn òun ló fẹ́ fi ìjà yẹn jà. Àwọn agbọ̀rọ̀dù kan wà tó yẹ pé wọ́n máa bẹ long ẹ̀ wọ 200%. Nígbà tó wá ó kàn mú voice note yẹn, ó wá send ẹ̀ sí family. Ìgbà tí family gbọ́ ló gba gbogbo ọ̀rọ̀ jẹ́, because the woman altered some words when she was angry. When she was angry. At the end of the day, Sherry, tí kìíní bá linger, àti woman yẹn àti Fẹ́mi, they will both lose out. Woman yẹn máa lose out nítorí pé Fẹ́mi Adébáyọ̀ can maintain his stance pé wá Nǹkan báyìí ni mo fẹ́, nǹkan tí mo dẹ̀ fẹ́ ni mo fẹ́. Ó máa make sure pé ó rin woman yẹn ní hò. Lọ́dọ̀ Fẹ́mi Adébáyọ̀, he will lose the public acceptance. Say, ah, he's a wicked man. He is this, he is that, he is this. But the bottom line is he should come back and reach a compromise. Tí marriage wa ti sú Fẹ́mi Adébáyọ̀, sit her down. As you are a celebrity, you are gbajúmọ̀ ní ẹ̀ ń gbòòrò náà. Kì í ṣe pé kéèyàn kan wá fẹ́ ẹ kó bí wọn fún ẹ kó má lè rí pé ah, tó bá tiẹ̀ wàláì kó jẹ́ gbógè nílé ní Banana Island kó pọ̀ jù pé ah, nígbà tí mo ẹ̀kọ́ tí mo bímọ fún o, ẹni báyìí ni o. At the end of the day, she is able to point at something that this is what I gain or this is what I can point at nínú union wa. Ìṣe pé kó wá lè jáde the day tí ó ti ilẹ̀ yẹn, ọjọ́ yẹn lọ́nà kó gòdògòdò wá láti wá chase woman yẹn out of the house. Out of callousness and wickedness, out of wickedness. Ó lè jẹ́ celebrity mi ò ràn o, but I can tell him that when we are talking of your family or any woman tí ẹ ti jọ ní pé ẹ ti ní àdéhùn papọ̀, ó lè jẹ́ ìyàwó tó kọ́kọ́ fẹ́ òun ló fẹ́ gbà padà bí nǹkan. I am not interested in how he runs his life, but as a celebrity, kó má jẹ́ kí anybody ti ara òun gbẹ̀ṣẹ̀ sọ́lọ́run, kí anybody má ti ara òun sọ̀rọ̀ ẹ̀gàn sí family ẹ̀. Nípa wá ń sọ̀rọ̀ pé kí wọ́n ṣe fíìmù kan, ṣe movie, àbí kí movie artist wà ní Nàìjíríà yìí, bàbá wọn jẹ́ ẹnìkan tó yẹ pé ó dàbí pé mo lè sọ wípé or to a greater conviction pé bàbá yẹn ò ní dent kankan nínú àwọn olórin. Sàlámì Adébáyọ̀ kò ní anything pé à ṣé lórí ọmọ ni, ṣé lórí ọmọ ni, àbí lórí aya, àbí lórí association.
But mo fẹ́ béèrè, Gurezi, mo fẹ́ béèrè question. Ṣé bàbá yẹn, ṣé kò ṣáà sí nínú history pé bàbá yẹn, ìyẹn Mr. Salami Ọ̀gá Bello, ṣé kò ṣáà sí nínú history pé ṣé kò ṣáà sí nínú history pé ṣàn pé ìran wọn náà, ìran àwọn onítìátà yẹn náà ni pé tó bá fẹ́ fún wọn ní role kan, wọ́n máa ń kọ́kọ́ fẹ̀yìn wọn lélẹ̀?
Yes, ma'am.
Ṣé kò sí nínú history pé máa yẹn ti fẹ̀yìn anybody lélẹ̀ kí n tó lè máa fún wọn ní kudos?
Sí, ó lè ṣẹ́rí, ó lè popular láàrin wọn, but so far so good, that thing was not popular in their time. Or ẹ jẹ́ kí n sọ pé àwọn méjì ní contenders tó bá jẹ́ pé ó ṣẹlẹ̀ àti gbọ́ ìkejì ẹ̀. I can speak personally and historically. Bàbá Ọ̀gá Bello àti Jídé Kòsọ́kọ́, àwọn méjèèjì contenders ni wọ́n in movie industry when nígbà tó wà ní Ṣàngó Òde. A mọ nǹkan tí Ọ̀gá Bello, a mọ nǹkan tí Ọ̀gá Jídé Kòsọ́kọ́ tó ṣe náà lẹ́yọ̀kan léjì. A mọ nǹkan tó ṣe ní kí lórúkọ soap opera tó máa ń ṣe so, ṣé Mirror in the Sun àbí kí ni? Oh, no, Mirror in the Sun kọ́, soap opera tó máa ń ṣe. I'm sorry to say, pẹ̀lú àwọn tí mo mọ̀ dáadáa, but Ọ̀gá Bello was the closest person, female artist sọ́gà Bello, òun nìyá Àwẹ̀rò. Ẹ̀sìn kankan tá a lè record pé Ọ̀gá Bello ní pẹ̀lú ìyá Àwẹ̀rò was, to my own understanding, kò ní, àní kò ní blemish pẹ̀lú, kò ní blemish kankan as a Nollywood legend. So kí Adébáyọ̀, Fẹ́mi Adébáyọ̀, kó má jẹ́ kí wọ́n ti ara wọn máa sọ̀rọ̀ òdì sí family ẹ̀. You should just make the woman happy. Tó bá tiẹ̀ fẹ́ mọ́, make her happy pé okay, wá Nítorí nǹkan tó ṣe, I am not interested in our engagement and in our union. Ṣùgbọ́n nítorí ọmọ àti nítorí pé o ti mọ̀ mí. Ẹ jọ, àìmọye àwọn celebrity tó yẹ pé ordinarily obìnrin ń date wọn, ó dẹ̀ ń change story life wọn. Wọ́n wà dáadáa. Ìwọ tó wá fẹ́ tó bímọ fún, wá fẹ́ rìn wọ́n wò ó. Àdìfẹ́mi Adébáyọ̀ stand on that. Ẹ jọ, ẹ jẹ́ ká panupọ̀ ká condemn ẹ̀. Is a sheer wickedness, a sheer wickedness which should not be engaged. Obìnrin yẹn tó bá ṣe mistake, normal mistake obìnrin tó máa ń ṣe nìyẹn. Olómi ó suspect obìnrin pẹ̀lú ọkọ ẹ̀. Ó fọ́ TV hotel, which is at times that they con àwọn emotion kan máa ń run over us láti lè control ẹ̀. It's normal. You can at least losing a marriage is enough punishment. Losing a marriage is enough punishment, but taking away well-being and punishing her with her child is the height of wickedness. Ẹ ṣé mà, ó dáa.
Thank you. All right, yes, punishing her with her child.
Ṣé mo pé èmi ló yẹ kí n sọ̀rọ̀ tí Mr. Guresi gbọ̀rọ̀ mọ́ mi lẹ́nu?
Ẹ ó yẹ máa sọ.
Mr. Guresi, mo máa block yín ní platform yìí ni. Ẹ take permission. All right, ma.
Ẹ má bínú, ẹ má bínú, mi ì pẹ́ púpọ̀.
Mo kàn láì submission ẹni bí òjẹ́ bẹ́ẹ̀ máa ti block yín tipẹ́tipẹ́. Mo láì kíkan tẹ́ sọ yẹn. Mind you ma, ẹ má gbàgbé mà pé ọ̀rọ̀ yìí la treat níjẹta. Bíbá yìí. Ṣé mọ̀? Ẹ kálẹ́ mà, ẹ kálẹ́ everybody, sexy mama, mummy Àníkẹ́, Mr. Guresi, ẹ kálẹ́ mà, ẹ kálẹ́ sà. God bless you all. Ṣé rí nǹkan tí mo fẹ́ sọ fún yín mà? Ọ̀rọ̀ yìí la treat níjẹta. Ṣé rí kó tún di pé Fẹ́mi Adébáyọ̀ kó tún di pé ó kick obìnrin yẹn out nínú ilé yẹn. Ṣé mọ̀ pé woman yẹn ó ti lè máa bear a lot of things. Ó lè máa bear a lot of things, but just because of pé ó ti wò pé ẹ àga mi mo gbé wá sínú ilé mi, ó fẹ́ mi níṣu lọ́kà ni, mi ì ní kúrò nínú ilé ìfẹ́. Bó Fẹ́mi Adébáyọ̀ wá fẹ́ lo ọpọlọ ọkùnrin, so kò dẹ̀ ní fẹ́ kóbìnrin yẹn jẹ̀bi òun ló ṣe sọ pé òun ti fi ilé gbà lóhùn. Tẹ bá mọ nǹkan tí Mr. Guresi sọ yìí pẹ̀lú narrative tí Mr. Guresi sọ gangan, kò lè sí, ó máa fẹ́ mu, ó máa fẹ́ sọ nǹkan tó jẹ́ pé ó máa lè pé àwọn èèyàn máa wò pé àwòtọ́ ni náà nígbà tó lọ fi owó yá lóhùn tó fi ṣe movie nǹkan kan. So at least pé at least ó máa comment section, I'm sorry, ẹ má bínú. Good evening everyone, I greet you all. Ṣé àwọn comment section yìí gan ẹ̀yà múlùú, ẹ má bínú. God bless you all. Ẹ̀yin tí Facebook, mo kí yín náà o. God bless you all. Ṣẹ́rí nǹkan tá a máa ń sọ nìyẹn pé àwọn ọkùnrin kan wà tí wọ́n pé òun ò lè let go ilé yẹn, òun ò lè let go ilé yẹn fún obìnrin yẹn sẹ́ẹ̀, ó dẹ̀ fẹ́ fi obìnrin yẹn lẹ̀. Tí ọkùnrin bá fẹ́ mu, tí ò bá fẹ́ fẹ́ obìnrin mọ́, ibùkún kó jẹ́ pé ilé ló rent, kó rent ilé yẹn, kí owó ilé yẹn má tí due, ó máa wọ́nà bí obìnrin yẹn ṣe máa kúrò dandan dandan. Ó dẹ̀ máa wá nǹkan tó jẹ́ pé ó máa sweet narrative ẹ̀. Nǹkan tí mo rò pé ó ṣẹlẹ̀ nìyẹn láàárín ibẹ̀ yẹn tó fi wò pé òun ti talé, òun ti fi ilé gbogbo kinní kan tó kó wò pé obìnrin yìí òun ti lo gbogbo
Mummy Lérí.
Ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ mà, ẹ
Mummy Lérí.
Ẹ fún mi ní money gan, ẹ fún mi ní money gan, ẹ fún mi ní money gan.
ṣé gan mà, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ mà, ẹ ṣé mà, ẹ ṣé gan. Ṣẹ́rí star yẹn, àwọn ọkùnrin máa ń lò fún girlfriend tó máa ń date ni. Tó yẹ pé wọ́n á date ẹ, wọ́n lè gbalé fún ẹ, wọ́n lè ṣe bí nǹkan ra lé fún ẹ, ìwé ilé ọwọ́ wọn ló máa wà, orúkọ wọn ni. Ọmọ wa sọ pé òkè máa gbé bẹ̀ yẹn. Ìjọ tí wọ́n bá ti fẹ́ terminate engagement àbí contract wọn pẹ̀lú ẹ, wọ́n kàn máa pè yàn kan kó wá lé ẹ bọ́ta ni. Your name is not appearing in the document of the house. Wọ́n ṣe dáadáa ní Lẹ́kí, wọ́n pọ̀ dáadáa. Girlfriend, ìyàwó ọdún 2, ọdún 3. But ilé ìtóbi wọn fún ẹ, and you are celebrity that you need to protect your name. Kò yẹ kó jẹ́ Fẹ́mi Adébáyọ̀. Ẹ ṣé mà, ẹ continue, mummy lè rí.
Mummy Lérí, Mummy Lérí o.
Yes ma, yes ma, mi ìfẹ́ interject yín mà, ẹ máa sọ̀rọ̀.
Ṣẹ́rí, tẹ bá fẹ́ ẹ program yìí, kálẹ̀ lè gbọ́ program late woman Àbíkẹ́ Jagaban yẹn, èyí tó sọ lọ́dọ̀ Àmọ̀rí, èyí tó ṣe fúnra rẹ̀, ọ̀rọ̀ ìyá yé yín dáadáa. Ó dà pé ó mọ.
Tó bí ọ̀rọ̀ yẹn ò tí ì yé mi dáadáa o, but èmi kàn ń sọ nǹkan táwọn ọkùnrin máa ń ṣe tóbìnrin bá ti sú wọn.
Ayé yín. Woman yẹn ń sọ̀rọ̀ lẹ́nu pé lady yẹn ń sọ fáwọn pé Fẹ́mi is a very caring father. Pọ́kọ ni. Case wọn ti ṣẹlẹ̀ láti 2024 o, tí wọn ò sọ síta títí di ọdún.
A caring father does not mean a caring husband.
Ẹhẹ́n, ẹni case ti ṣẹlẹ̀
Mọ baby tá à ń sọ̀rọ̀ èyí gan, Mummy Lérí, Mummy Lérí mà.
Program woman Àbíkẹ́
Mummy Lérí mà, baby tá à ń sọ̀rọ̀ èyí gan, Fẹ́mi gbé lọ Mẹ́kà lọ́mọ tá à ń sọ̀rọ̀ èyí.
Wọ́n ní wọ́n ní ó ti gbé
Gbé baby yẹn lọ Mẹ́kà.
Wọ́n náà ti rán àwọn lọ́ba lọ́ba àwọn Àbíkẹ́ yẹn ní tẹ́ bá mọ àwọn èèyàn tóun ti jẹ́ kó involve lọ́rọ̀ yìí, kọ́ lè bá wọn parí ẹ̀ kó má dé ta. Wọ́n ní ṣùgbọ́n nígbà tó ti involve bàbá àti màmá, ọ̀rọ̀ yẹn lágbára. Ọ̀rẹ́ ẹni tí lady yẹn wá mú bí ọ̀rẹ́ ló kó ba, ó ń ba ṣọ̀rẹ́, ó ń record ẹ̀, òun ló ń gbọ́rọ̀ ẹ̀ lọ́ba Fẹ́mi. Àwọn obìnrin ká ṣọ́ ara wa dáadáa.
Wípé fracas náà ló wá sọ sórí ẹ̀ níta. Fracas náà ló wá sọ sórí ẹ̀ níta. Ọmọ tó dẹ̀ ń pìtì ẹ̀ lé lórí tó yẹ kó yọ rice ẹ̀ kẹ́ẹ̀kọ́ tó gbé wá ta. Orí lẹ́kùn náà ló ti wá yọ̀dọ̀ sí lẹ́kẹ̀ẹ́ mọ́.
Ṣẹ́rí sẹ́sìmì lady yìí, wọ́n ló ti wà depressed gẹ́ẹ̀tẹ̀ sọ ìyàwó Fẹ́mi.
Mummy, tó bá wà depressed, go to the right source. There is more to nǹkan tá à ń wo. Ìfẹ́ mi ò tí ì jáde wá sọ̀rọ̀. Ẹ wò dá nǹkan tí lady yẹn ṣe, game tó play ní ìsìn yìí tó tiẹ̀ gbọ́ ọmọ ẹ̀ jáde yẹn, ó jẹ́ kí n fún ní 5 over 10. Báwo èèyàn bá tiẹ̀ fẹ́ support ẹ̀ tẹ́lẹ̀, nǹkan tó ṣe yẹn, gbígbé ọmọ yẹn jáde, kò yàtọ̀ sí pé ó wá gbé abọ́ lọ́mọ yẹn lọ́wọ́, ó wá ń ti ọmọ yẹn lẹ ní títì wípé kọ́mọ yìí wá lọ máa gba báárà torí condition ẹ̀. Kí ló fẹ́ ju bully lọ fún nǹkan tó ṣe fọ́mọ yẹn? Must you bring that child outside? Ó mọ̀ pé ọmọ yẹn máa dàgbà lọ́jọ́ kó máa rí rẹ̀ lórí social media ni. Kí ló wá ń pè ní bully? That is bully also. Mummy Lérí, ẹ continue ma.
Ẹ ṣe mà. Ẹ rí, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ṣe tá a bá fẹ́ sọ̀rọ̀ yìí báyìí sìn, èmi ò nídìí àti blame Fẹ́mi Adébáyọ̀ àbí kí n blame obìnrin o, but èmi ń sọ ọ̀rọ̀ according to nǹkan tó máa ń ṣẹlẹ̀, tí mo dẹ̀ mọ̀ pé ó máa ń ṣẹlẹ̀, tó jẹ́ pé that is common thing láàárín àwọn ọkùnrin àti obìnrin. Tí obìnrin bá ti sú wọn, obìnrin míì máa ń takú sọ́run ọkùnrin. According to nǹkan tó wà ní comment section báyìí tí mò ń lọ pé case yẹn ó ti matter yẹn ti pẹ́ tó ti wà ńlẹ̀, so ó ti pẹ́ tó ti wà láàrin wọn yẹn. Ó ní pé ó ti pẹ́ tó ti jọ ń fa ọ̀rọ̀ yẹn tí ọ̀rọ̀ ara wọn tí ò àzì tí wọn ò jọ gree mọ́. Obìnrin yẹn ò dẹ̀ fẹ́ kúrò nílé yẹn, bí pé obìnrin yẹn ti jogún ilé yẹn mọ́ lọ́wọ́ ni. Òun ló ṣe wò pé kóun lu ọpọlọ yẹn.
Last year, girl yìí, ó lọ lé babaláwo. Ó mórúkọ boy lọ lé babaláwo. Ọ̀rẹ́ ẹ̀ náà ló wá cast ẹ̀. Ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́, wọ́n tún drag ara wọn lórí social media last year. Ó gbé Fẹ́mi lọ lé babaláwo yẹn, cast last year. So there is more to it. Ọ̀rẹ́ ẹ̀ tó ní ẹ òun ló lọ sọ fọ́kọ òun, òun ní kinní kan. Orí social media yìí ló ti wá cast ara wọn last year.
Bóyá reason
No matter what, kò yẹ kó gbọ́mọ yẹn jáde.
Ó tẹ̀ possible it is.
Má.
Owó ìjẹ́ ìṣe.
Àgbọ̀ yín, ọ̀gá.
Mo ló tẹ ó tẹ̀ possible kó tẹ̀ ṣe pé bóyá Fẹ́mi ò fi ilé yẹn yáwó o. Ó possible, ó possible pé ó kàn wá lé gẹ̀ yẹn.
Torí issue tó wà láàrin wọn ni.
Ó kàn wá lé ní kó má bàa Kó má bàa jogún ilé ẹ̀bí ti Wùmí, kó má bàa jogún ilé ẹ̀bí ti Wùmí ló ṣe lé dànù.
Ni ó fẹ́ ṣèkà fún ni.
God bless you. Nǹkan tẹ́mi tí àti sọ nìyẹn.
Ó lè ṣe bó ṣe jẹ́ nìyẹn o.
Ìjà wọn, ọpọlọ ló lò láàrin yẹn.
Eléyìí ò dápa Fẹ́mi.
Èmi kò sọ̀rọ̀ báyìí sí base nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn. Base to nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn, èmi ò sọ̀rọ̀ nípa yẹn. Ṣó yé yín? But ó ti lé obìnrin yẹn, ó ti try àti lé, ó ti try àti ṣe gbogbo ẹ̀. Nígbà tó jẹ́ pé ọ̀rọ̀ ti pẹ́ tó ti wà ńlẹ̀, but obìnrin yẹn kẹ̀lé wò pé àṣẹ èmi máa inú ilé yìí sẹ́ẹ̀ máa dàgbà sí, torí àwọn obìnrin máa ń ṣe dáadáa, àwọn ìyá wa gan wọ́n ti ṣe rí, tó yẹ pé bàbá ti lè lọ fẹ́ lòmíì lóyún ta, ó sì lè lọ ṣe oríṣiríṣi níta, but tó máa wò pé mo máa wá rí ẹni tó máa lé mi kúrò nínú ilé iṣẹ́, èmi gbàgà wá ni, mo gbàgà wá ni, kò sí anybody tó máa lé mi. So òun ni Fẹ́mi Adébáyọ̀ ṣe lu ọpọlọ yẹn. Àárín yẹn lèmi kàn fẹ́ sọ.
Èmi ò mọ nǹkan tó ti fa ìjà wọn láti ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ àbí kankan, èmi ò mọ yẹn, but ọpọlọ ló lò láàrin yẹn. Kò ń ṣe pé bí ó fi ilé yẹn yáwó lóòótọ́ àbí ó fi gba nǹkan kan, but just because of ó wò pé kí lòun fi lè lé obìnrin yìí, kóun fi lè gbé wàhálà ẹ̀ kúrò lọ́rùn pátápátá, kó mọ̀ pé òun àti òòjọ́ wà together mọ́, òun ló ṣe lọ́pọlọ.
Ọgbọ́n tí Mohbad bá lò ní 2023 nìyẹn o. Ìbá sọ pé òun ti òun ti ta lé.
God bless you, ma. Tó bá fi ti wèrè dànù.
Olúwa o, ìbá títí wèrè bọ́lẹ̀. Fẹ́mi Adébáyọ̀ ti gbọ́n.
God bless you, ma.
Ẹ jẹ́ n pàtẹ́wọ́ fún bọ̀bọ́ yẹn.
Yes now, ó ti lé obìnrin yẹn.
Ah, àwọn ọmọ Lẹ́kí Ojúbọ̀rọ̀ ò ṣe gbọmọ lọ́wọ́ èkúrọ̀ àwọn ọmọ Lẹ́kí o.
Obìnrin yẹn ti kàn ní gbogbo gbòǹgbò ọ̀hún.
Ó lọ fi gòdògòdò, ó lọ fi ṣídìí ẹ̀.
Obìnrin yẹn ti kàn ní, ó ti azin, ó ti wà ní góńgó ọ̀fun ẹ̀. Ó ti gbá obìnrin yẹn fà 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 ní ọ̀nà low low level. Obìnrin kan ti bá fà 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 fà, wọ́n ti jọ fà kò tóra wọn. Báwo mo ṣe fẹ́ pull obìnrin kúrò nínú life mi? Èmi àti àjọ wà mọ́, but ilé mi ló ti jogún mọ́ mi lọ́wọ́ yìí. Báwo mo ṣe fẹ́ ṣe é? So ló ṣe lo ọpọlọ yẹn. So àwọn bloggers báyìí sí, àwọn bloggers àbí bí àwọn fans tiẹ̀, àwọn ló máa wá bá, àbí òun ló máa push nǹkan tó máa lè sọ, tó máa lè sweet reason tó fi mu, tó fi pull ẹ̀ síta, tó sódà pé kò lè wà justify pé ok, ó fowó yálé, ó fi lé yáwó ni o, kinní kan kinní kan o, ó dẹ̀ ti sọ pé kó jáde o, kò dẹ̀ jáde o. Àwọn tó dẹ̀ wá gbé tó ń dẹ̀ ṣe kinní kan, wọn ò ṣe kinní kan. So nǹkan tí game tí Fẹ́mi Adébáyọ̀ ṣe, àwọn fíìmù tó ń kọ́ wa táwa ń wò, òun lòun fi àzẹ fíìmù tó ń ya fún wa táwa ń wò, òun ló fi ṣe script yẹn láàrin ibẹ̀ yẹn. Kò ń ṣe pé ó fi lé yáwó. So Mr. Guresi, wọ́n right pẹ̀lú ọ̀rọ̀ tí wọ́n sọ. So bó ṣe jẹ́ nìyẹn. Ok, wọ́n ní ó ní òun bọ́ tiẹ̀ fún, imagine, ó bọ́ tiẹ̀ fún, kò dẹ̀ fẹ́ kó lẹ́, kò fẹ́ lẹ́gbọ́ ilé yẹn fún.
So that means pé a tún ti gbọ́n.
So Receipt máa wà lọ́wọ́ ẹ̀ nígbà tó bá bọ́ tilé ṣèbí Ilé náà ló tó lọ fi yáwó.
A tún ti gbọ́n nìyẹn o. Ah, àwọn ọkùnrin wa tún ti gbọ́n.
Imagine.
Gùrẹ́zì, ẹ̀yin Gùrẹ́zì gan ti wọ́n ti dògbólógbò o. Ah, ẹ máa gbọ́ nǹkan tí Gùrẹ́zì sọ lẹ́ẹ̀kan.
Mr. Guresi understand the game yẹn náà, àwọn ọkùnrin máa ń ṣe kinní yẹn sẹ́ẹ̀.
Gùrẹ́zì ní Ẹ̀ẹ́.
Ah, Mr.
Ah, ah,
Guresi ṣe fọkùnrin ni wọ́n. Wọ́n ti ṣe fún girlfriend wọn rí gan.
Jésù. Bóyá Gùrẹ́zì, nǹkan tẹ́ gbà nǹkan tẹ́ gbà lọ́wọ́ girlfriend yẹn, lọ dá padà.
Lẹ́nu ìtọ́jọ́ wà lẹ́nu
Gùrẹ́zì, nǹkan tẹ́ gbà tẹ́ rà fún girlfriend yín, tẹ́ wá fi style gbà padà, ẹ lọ dá padà o, kò dá o. Ẹ bá sùn abẹ́ ẹ bá sùn, Gùrẹ́zì. Ah, àwọn ọkùnrin ní kàṣá. Ah, ah. Ah, èmi náà ti gbọ́n sí i o.
Kò sí nǹkan méjì.
Ah, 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 ah. Èé. Àbí network mi ni gan. Mummy Ìlérí.
Ó dà pé network yẹn ò dáa.
Mummy Ìlérí, ẹ̀yin ẹ máa sọ̀rọ̀ yín.
Network yẹn ò dáa.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ, mummy Ìlérí.
Ẹ máa gbọ́, mummy Aláyọ̀ ni mí, wọ́n ní, "But why can't he let the lady have one house because of the child between them?" Níbo? Iṣẹ́ tí obìnrin bá sì wà bíbá yìí, obìnrin yóò lè gba ilé mọ́ ọ lọ́wọ́ sẹ́ẹ̀. Kìnnì kan kìnnì kan, ó ti lè ní àwọn nǹkan bí yẹn ti ṣe lóòótọ́ o, tó máa dùn o, but òun náà gan, ṣé kò ní nǹkan tóun náà ti máa ṣe tó máa dùn obìnrin náà?
Ẹ bọ̀ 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 ó wáyé Bó tẹ̀ ṣe pé kó lọ ra ilé kékeré kan fún un torí ọmọ yẹn, ah, wọ́n ní gbàgbé gbà fún ọmọ ẹ ló ń dẹnu ìyá ẹ̀.
So àwọn méjèèjì ló fẹ́ra wọn. Nífẹ̀ẹ́ ṣe irú ẹ̀ kó lọ gbalé gan, tó bá gbalé.
Wọ́n ní gbà fún ọmọ ẹ ló ń dẹnu ìyá ẹ̀.
Tó bá gbalé yẹn, tó bá.
Ẹ ti understand bí ó ṣe ti torí gẹ̀yìn àti torí lady yẹn, kó lọ bó tẹ̀ ṣe lé kékeré kan kó rà fún wọn pé kí ọmọ yẹn lè máa gbé bẹ̀ at least.
Lè ra lé fún mummy Comfy, kò lè ra lé fún torí pé àárín òun àti òjò ṣe kinní mọ́, so kò lè ra lé fún, máa wò pé tóun bá ra lé fún pé kinní kan ni. So tó bá dẹ̀ lọ gba lé fún kẹ̀rí, at the end of the day, kò ní padà sanwó ilé yẹn mọ́, kò ní san mọ́. Nírú ọkùnrin bẹ́ẹ̀ yẹn sẹ́ẹ̀, ọkùnrin náà mà ní ọgbọ́n. Ẹ mọ̀ ká ní pé irú ìlú òyìnbó báyìí sìn, irú nǹkan tí Fẹ́mi Adébáyọ̀ ṣe yẹn kò ní lè dán wò náà. Ó ti bí àwọn ìwọ ló ra lé fún obìnrin o, àbí ẹjọ́ mórúkọ yín sínú kinní document ni o, but ó ṣáà ti mú orúkọ ẹ̀ ṣáà involve nínú kinní yẹn.
Bọ̀ wá lọ ṣe o ti ṣe lẹ́yìn ẹ̀, torí pé àárín ìwà àti ò ti wá sí ẹ̀ ti sí ní ìgúta mọ́. O ti wò pé, "Ah, ẹ̀yìn máa fẹ́ gba kinní mọ́ mi lọ́wọ́ nìyẹn, ó máa ti ṣe kinní kan, òun ló ṣe ń gallivant tó ṣe é ṣe kinní kan, jẹ́ kí n lọ́gbọ́n yìí fún ọgbọ́n tó lò fún nìyẹn." So èmi ò mọ nǹkan tó fa ìjà wọn láti ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o. Ókè o, ó ṣe bàbá dáadáa fún ọmọ, ó tọ́jú ọmọ ẹ̀, ó ṣe gbogbo ẹ̀ good, but ṣé ó ṣe bàbá, ó ṣe ọkọ dáadáa àbí ó ṣe kinní kan fún ìyàwó? Ìgbà táàrí wọn gún, ó possible. Ok, Emmanuel Olúwaṣẹ́gun, ẹ send request, ẹ send request àtàgbé yín sókè. So gbogbo ẹ̀, ọwọ́ Ọlọ́run ló wà pé kinní kan, pé ọkọ àtìyàwó, pé wọ́n jọ máa bára wọn kalẹ̀ àbí wọn ò ní bára wọn kalẹ̀. But tí nǹkan bẹ́ẹ̀ bá ti wáyé, tí wọ́n bá lè ro anything kan, ro ti àwọn ọmọ tó wà láàárín wọn, kó wo ọlá pé òun like ọmọ yẹn àbí kankan. So bí somebody gave birth to him àbí somebody did not give birth to him, ọ̀rọ̀ obìnrin àbí nǹkan kan ló máa máa díjà òun àti iye obìnrin yẹn lábẹ́lẹ̀ títí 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 títí, bóyá obìnrin yẹn gan tó wá frustrate ẹ̀ more than nǹkan tó yẹ kó ṣe, ó ti frustrate ẹ̀ gan. So òun fúnra rẹ̀ gan, ó dẹ̀ máa máa give attitude pé kò kàn mí, mo ti ṣe, mo ti ṣe, kinní kan kinní kan. Ìjà yẹn máa máa lé ni, ó máa máa lé ni. So ńgbà tó tẹ̀ tó wá dé pé ó ti dé góńgó ọrùn ẹ̀, kò ní sí nǹkan méjì tó fẹ́ ṣe dàn pé kó mú pé kó wá bó ṣe máa gbé, pé kó ń gbé dànù, pé kó ń yẹ ẹni ìdànù jàre, pé kó ń move on so that wọ́n máa mọ̀ pé èmi àti ẹ̀ o àtijọ́ detach, àjọ sí together mọ́. Nǹkan tí Fẹ́mi Adébáyọ̀ ń try àti ṣe nìyẹn. So àwọn èèyàn ni kó má gba ọ̀rọ̀ ẹbẹ́ ní gbàgbọ́ ọtí bọ̀ pé lady yẹn lọ ń gbọ́ ọmọ síta yẹn is a no, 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 no to me. Eh? Is a no, no, no to me pé ó lọ ń gbé ọmọ síta, torí ọmọ tó lọ gbé síta yẹn, abẹ́rẹ́ pé ẹ ti freeze látẹ̀kan, ẹ ti freeze látẹ̀kan mà.
Èmi náà rí i, mo rí i pé mo ti freeze. Ok, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ẹ máa power tap, ẹ jọ.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ ná. Ṣé ẹ gbọ́ mi ṣá?
Bóyá Àwọn fans Adébáyọ̀ àbí àwọn fans ìyàwó Adébáyọ̀ ló ń ṣiṣẹ́.
Ah, ṣé ìyàwó Adébáyọ̀ tí a sáré ní, ṣé ìyàwó Adébáyọ̀ tí a sáré ní Vance, ó ti ní Vance ni?
À ń gbọ́ yín, à ń gbọ́ Ọba ní àwọn. So as I was saying ma, ẹ wo, tá a bá tilẹ̀ mú, tá a bá tilẹ̀ sọ any other thing pé bí akíní kan, bí obìnrin yẹn ṣàṣejù àbí ọkùnrin ṣàṣejù bọ̀ lórí ọ̀rọ̀ tonílédé yẹn, ọkùnrin máa ń ṣe dáadáa. Ká ní pé Fẹ́mi Adébáyọ̀ rent ilé yẹn gan ni, owó ilé yẹn ti máa expire tipẹ́tipẹ́ tí Fẹ́mi Adébáyọ̀ ò ní san mọ́, kò ní san mọ́, torí pé ó fẹ́ kóbìnrin yẹn kúrò ńbẹ̀. So pé ó jẹ́ kó rà yẹn, kò lè fẹ́ kó let go, kò fẹ́ let go ilé yẹn, kò fẹ́ let go àtọ́. Òun ló ṣe lo ọgbọ́n yẹn so that pé kóbìnrin yẹn ṣàlè kúrò, pé everybody mọ̀ pé oníkálukú ti lọ́rùn rẹ̀. Òun kẹ̀rẹ́ bóyá anyhow tó bá fẹ́ ṣe ilé yẹn, ó lè di future kan kó padà wá ta ilé yẹn gan, torí pé ó ti mọ̀ pé àwọn èèyàn ti mọ̀ ọ́n mọ́ ilé yẹn, pé wọ́n dẹ̀ máa wò pé ó mọ̀ọ́mọ̀ ṣe ni, ó lè ta ilé yẹn kó wá lọ rà míì. So ọpọlọ ọkùnrin òun ló lò láàrin ibẹ̀ yẹn. Ẹ ṣé mà, ẹ jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀ mà.
All right, thank you. Let there be light. Wọ́n ní pé in a way, it is difficult to judge her action if we are not in her shoe. Yeah, you are correct. It is difficult to judge her because you are not in her shoe. Because we don't even know what really transpired, because ọ̀rọ̀ ọkọ àtìyàwó, wọn kì í lè sọ dáadáa síta. Ó lè ṣòro, ó lè ṣọ̀rọ̀ ọ̀rọ̀ ọkọ àtòbó lè wà nínú case wọn yẹn sìn báyìí. Ṣó ti yé yín? Ṣe mọ̀ pé tọ́rọ̀ ọkọ àtòbó bá wà ńbẹ̀, wọn ò ní sọ jáde.
Ọ̀rọ̀ obìnrin máa involve, kò sọ́gbọ́n ẹ̀, ọ̀rọ̀ obìnrin máa involve sínú ọ̀rọ̀ yẹn.
Ọ̀rọ̀ obìnrin Bíi kí obìnrin máa jealous, bíi kí lady yẹn kó máa jealous. Ṣó ti yé yín? Bíi kó máa jealous pé ọkọ òun bóyá ó ń dìmọ́ ẹnìkan àbí kinní kan, bó ti rí message, ó lè wà ń bẹ̀ bọ́ wọn include ẹ̀. Àwọn ò mọ̀ yẹn sìn, àwọn ò mọ̀ yẹn bọ̀ tí nǹkan tá à ń rí lórí social media òun làwa ń sọ̀rọ̀ lé lórí sìn. Ọ̀rọ̀ okó àtòbó lè wà involved sìn, àní gbọ́, because ọ̀rọ̀ okó àtòbó tó bá ti wà láàrin ọkọ àtaya, tẹ́ bá ti rí tán tí ń jà yẹn, ẹjọ́ tó ìwọ̀nba gan ni olúwẹ̀ lè sọ̀rọ̀ sí, because ibi gangan tí bàtà tí ń ta àwọn méjèèjì lẹ́sẹ̀ yẹn, òun ò ní sọ síta, wọn ò lè sọ o, wọn ò ní sọ. Àwọn méjèèjì ò ní sọ. Ó mà lágbára o. Mr. Emmanuel, ṣe ní nǹkan láti bá wa sọ?
Kálẹ́ wà o.
Ẹ kalẹ́ o.
Ọjọ́ mẹ́ta o. Mummy, ẹ ah, mo máa ń rí ní ìgbádùn the way ìbọn ṣe máa ń ṣe program yìí, aláì. Máa ń rí ní ìgbádùn yìí, máa ń watch àwọn program yìí tẹ̀ máa ń ṣe.
Ẹ ṣé, ẹ ṣé gan.
Ah, mo kọ̀ wà nílé náà nísìnyí náà, mo wá ń check wọn, so mo wá bọ́ síbi program yìí. Mo dẹ̀ ń listen sí gbogbo nǹkan tẹ̀ ń sọ látẹ̀kọ́, mo ṣe wish láti wá sókè. Ah, ẹ ti sọ the final say tó wà ń bẹ̀rẹ̀ náà lẹ ti sọ ń sìn yẹn pé ẹ mọ̀ ọ̀rọ̀ ọkọ àtìyàwó, ṣùgbọ́n àtàwọn méjì ò tí ì bọ́ta kó sọ reason tí kìíní, so everybody kọ́ ṣì ń guess ni, so kò sí sẹ́ni tó lè sọ pé nǹkan báyìí ṣùgbọ́n àti yóò ṣe yàn bẹ́ẹ̀. So ohun tó ṣẹlẹ̀ ọgbọ́n nìyẹn, but ọmọ yẹn nìkan náà ni àwọn èèyàn máa bẹ̀ wọ́n máa bẹ Mr. Fẹ́mi fún, because reason torí pé ọmọ yẹn, condition tọmọ yẹn wà, ìyẹn nìkan náà ló máa wò. Tó bá tiẹ̀ wo tìyàwó kọ́ wo tọmọ. That's the only thing tí mo lè sọ ń bẹ̀.
Ṣe rí ọ̀rọ̀ tọmọ yẹn, ó máa bí Fẹ́mi Adébáyọ̀ nínú gan, ó máa bí nínú. Ṣe mọ̀ pé ọmọ yẹn ó wà challenge, so ṣẹ̀dẹ̀mọ̀ fine, àmọ̀kan tí Ọlọ́run fi ṣàdẹ̀mọ̀ kan tó ṣẹlẹ̀ bọ̀. Ṣe mọ̀ pé inú ilé ènìyàn lèèyàn ti ń jẹ eku onídodo àbí èkúté onídodo? Ṣó ti yé yín bẹ́yẹn? Ó lè jẹ́ bá bí nǹkan tìjú, fine, on a good day kò yẹ kó jẹ́ bí nǹkan tìjú bọ̀. Ṣe mọ̀ Nàìjíríà, ọ̀rọ̀ Nàìjíríà, nǹkan irú nǹkan báyìí náà máa fi sáré búyàn, wọ́n máa fi èébú ní bẹ́ẹ̀ yẹn. But ṣe mọ̀, kò sí nǹkan tí èèyàn lè ṣe sí i, but èébú ní Nàìjíríà, Nàìjíríà ni. Ṣó ti yé? So Fẹ́mi Adébáyọ̀ kò ní like pé bóyá kí wọ́n gbé ọmọ yẹn síta, ẹ ti get? But bó ṣe gbé ọmọ yẹn síta yẹn, ó tún máa jẹ́ nǹkan tó tún bí nínú. Then there is another, wọ́n ní pé update kan wà tó jẹ́ pé lady yìí pé ó lọ pé ó chat, bóyá ó chat ní àbó send message sí family Fẹ́mi Adébáyọ̀ yẹn pé kinní yẹn ò jẹ́ pé message yẹn ò dá.
Voice note. Voice note.
Wọ́n ní kò dẹ̀ dá, ẹ ti understand? So irú kan yẹn ló tún máa tún jẹ́ kí Fẹ́mi Adébáyọ̀ tí ò tún ní fẹ́ jẹ́ kó gbà. Fine, Fẹ́mi Adébáyọ̀ tí ó ti da rẹ̀ síta kó tó di pé bóyá ó gbójú ọmọ síta, ẹ ti get? Meanwhile, ojú ọmọ tó ń gbé síta, òun fẹ́ wá fi solicit fún owó ni, ó fẹ́ wá fi fún wá sympathy ni pé ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Kò kàn sọ jáde ni, kò sọ jáde, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ó ti dàmọ́ sí mi láyà, ẹ wo ọmọ tèmi nìkan tọ́jú. Nǹkan tó wá fọmọ yẹn ṣe nìyẹn. Ẹ wo ọmọ tèmi tí mo fẹ́ dojúkọ, tí màmá tọ́jú. And I'm very sure pé Fẹ́mi Adébáyọ̀ ò lè fi ọmọ yẹn sílẹ̀ láì má sọ pé owó school rèé, owó títọ́jú ẹ̀ rèé, owó oúnjẹ rèé, nǹkan kan bẹ́yẹn, kò lè ṣe é. Ó máa fowó owó lẹ̀bọ̀. Òun fẹ́ lo opportunity yẹn, ó fẹ́ lo opportunity yẹn ní public, kó fi wọ public lára, kán lè máa dáwó fún irú nǹkan bẹ́ẹ̀. Dẹ̀ ni Fẹ́mi Adébáyọ̀ ò fẹ́ pé ọmọ ẹ̀ náà fi ń ṣe báńbí àlà yẹn, ojú òtí ẹ̀.
Pé disgrace ló máa jẹ́.
Yes, pé ojú òtí ẹ, ọmọ ẹ agbe náà fọmọ ẹ ṣe, ṣèbọn fọmọ ẹ ṣàgbé ní nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Irú nǹkan bẹ́ẹ̀ ló dẹ̀ ní òdẹ̀ ní like náà ṣe ló kick against bó ṣe gbójú ọmọ yẹn síta. Ọlọ́run ṣàánú wa o. Yes, money is not everything, but ṣe mọ̀ pé little opportunity kékeré báyìí, òun làwa Nigerian tá a máa ń sáré hijack, most especially tó bá ti jẹ́ lọ́rọ̀ owó, a máa ń sáré fẹ́ sáré lo opportunity yẹn.
Àwọn gangan ló máa encourage woman yẹn gan pé kó ṣe bẹ́ẹ̀ yẹn. Òun kan ló máa sọ fún pé kó gbé síta. Tó bá gbé síta bẹ́ẹ̀ yẹn, òun lójú máa tì. Òun ti gbàgbé pé àbùkù ẹ̀gán wà lára tòun. Ó dẹ̀ ti gbàgbé pé Fẹ́mi Adébáyọ̀ bímọ mi, pé òun ṣe pé ọmọ ẹ̀ nìkan ló wà. Ó ti gbàgbé pé eléyìí tó bá fìdí ara ẹ̀ bí òun ní tiẹ̀, eléyìí tí Fẹ́mi Adébáyọ̀ bí yẹn tiẹ̀ ni. So Fẹ́mi Adébáyọ̀, bàbá general ni. Ìwọ eléyìí tó bá bí nìkan ni tiẹ̀. Ọkùnrin tó bá ti mu, tọkùnrin bá ti wà ibùgàn, ọkùnrin tí ò mú, tí ò fẹ́ fẹ́ ìyàwó káàkiri gan, tí ò bímọ kiri gan, má rò pé bí a kò lè ṣàdédé sọ pé ẹnìkan tó bímọ fún ni, àbí bí ó ti kú tán gan ni strange ọmọ kọ̀ọ̀kan máa ṣàdédé wá from nowhere pé daddy òun lélẹ̀ àbí kankan.
So o lè máa sọ pé ó wá gbé ọmọ síta, ó fẹ́ fi ṣe pepper dem fún ọkùnrin, àbí ó fẹ́ fi bully ọkùnrin. Ìwọ ń kọ́ ò mọ̀ pé ara tiẹ̀ ló fi ń bully ni, torí pé ọmọ ẹni, ẹ̀jẹ̀ ẹni títí ẹnìkan nìyẹn. Ọmọ Fẹ́mi Adébáyọ̀ bí báyìí sí, wọn ò lè fi mú, wọn ò lè fi sọ pé ẹ ṣèbí ẹ bàbá ẹ nìyẹn, ṣèbí ẹ àbúrò ẹ nìyẹn. Wọn ò lè sọ bẹ́ẹ̀ torí pé kí ni, wọn ò ṣọmọ ìyá kan. Immediately gan, àwọn yẹn gan, wọn lè fẹ́ disassociate ara wọn gan fún ọmọ yẹn. Wọ́n ti wọ́ gángan, o ò lè sọ pé kò ń ṣe ọmọ ẹ nà. Wọ́n máa ní ṣèbọ́ ọmọ ẹ nìyẹn, ṣèbọ́ ọmọ ẹ nìyẹn, ṣèbí òun ló ń ṣe kinní yẹn.
Tèmi ṣáà ni pé kí Fẹ́mi Adébáyọ̀ Kí Fẹ́mi Adébáyọ̀ kó make life kó jẹ́ kó wà comfortable fún ọmọ yẹn, because ọmọ yẹn gan nídìí bàbá ẹ̀, ọmọ yẹn gan nídìí bàbá ẹ̀.
Ó tó máa sọ nìyẹn.
Honestly, kán lọ máa meet níbì kan, bó tẹ̀ pé Fẹ́mi Adébáyọ̀ ní lọ máa bá wọn nílé, at least bó ṣe é tì kán lọ máa pàdé bẹ́ẹ̀, kó máa rí ọmọ yẹn, because ó dà pé ọmọ yẹn like bàbá ẹ̀. Kò sí bí ó jọ Fẹ́mi náà, ó jọ gan ni ẹ̀ rójú ẹ̀ ní, ó jọ bàbá ẹ̀.
Wọn àti Fẹ́mi jọra wọn.
Wọ́n jọra wọn gan.
Wọn àti Fẹ́mi jọra wọn gan ni.
So I'm very sure, I'm very very sure pé ọmọ yẹn máa like bàbá ẹ̀. Kò sí ni, ó máa like ẹ̀. Kí woman yẹn dẹ̀ máa kó máa tọ́jú ẹ̀, ìyẹn ò ní kó má lọ remarry, kó remarry bọ̀ṣẹ́ ọkùnrin ṣe mọ̀ pé ọkùnrin máa ń jowú ṣá, ọkùnrin jowú. Fẹ́mi Adébáyọ̀ lè ever sọ pé bóyá òun fẹ́ ra ilé fún, àbí pé bóyá ilé kékeré kan, bungalow kan kò rà fún wọn, because ó máa rò pé ọkùnrin mi àwa máa bá sùn níbẹ̀. Bẹ́ẹ̀ ni, pọ́kùnrin mi àwa máa bá sùn níbẹ̀. Ah, ẹ̀yin ọkùnrin, ẹ jowú ju anything lọ.
Ó tọ̀rọ̀.
Yẹ tẹ bá tẹ bá sanwó lé, tẹ bá sanwó lé obìnrin báyìí, tẹ sanwó lé, tẹ gbalé fóbìnrin, tẹ sanwó lé, ah, ẹ máa fẹ́ ẹ mú ilé ayé obìnrin yẹn, ẹ máa só mọ́ ẹpọ̀n yín ni, ẹ só mọ́ ẹpọ̀n yín ni, kò gbúdọ̀ mí, kò gbúdọ̀ breathe.
Ó sọ̀rọ̀ lẹ́sọ̀ ẹ̀
Bí ọ̀rẹ́ ẹ wà wálé gan, máa wò fẹ̀fẹ̀fẹ̀ báyìí ni. Kí ló dé, Mr. Emmanuel? Kí ló tẹ máa ṣe ń ṣọ́ obìnrin bẹ́ẹ̀ yẹn ná? Ó wú yín ju tọkùn ó ètò obìnrin lọ. Àwọn obìnrin la máa ń jowú nàbọ̀, títí yìí ti pọ̀ jù pé ẹ̀kàn dẹ̀ báyọ̀ sanwó lé.
Tọ́lá tí ń fẹ̀rẹ̀ ní dá yín lóhùn. Wọ́n mọ̀ pé òótọ́ lẹ sọ.
Honestly, ẹ̀kàn dẹ̀ báyọ̀ sanwó lé. Tẹ bá ń sanwó lé, ṣé kò sí nǹkan tẹ̀yìn náà gbàdí ni? Ṣé kò sí nǹkan tẹ̀yìn gbàdí? At least tán bá tí ó bá bá lady yẹn sanwó lé nísìn, á máa fi ojú ọmọ ẹ̀ ló máa fi wò ó pé, ah, ọmọ mi ṣàánú, á dẹ̀ mọ́ á mọ́kàn kúrò ńbẹ̀. Ẹ kúkú ṣe ẹ ṣe ẹ dóra mọ́, but ṣèbí ọmọ ẹ, ọmọ mi náà ló wà ńbẹ̀, ọmọ mi ló wà nílé yẹn, ẹ dẹ̀ mójú kúrò. Irọ́ ni o, irọ́ ni o. Tìtorí kínní yẹn ni ò ṣe fẹ́ gbalé fún, ni ò ṣe fẹ́ san pé kó bídò. Mi ò mọ̀ bóyá ó gba, bóyá ó ti fún lówó kó lọ gbalé, mi mọ̀ o, mi mọ̀. But ẹ̀yin ọkùnrin, Mr. Emmanuel, kí ló ṣẹlẹ̀?
Ah, tó bá fún lówó kó fi gba ilé gan, tí owó ilé ẹ̀ bá expire, kò ní san mọ́.
tí òjò Kò ní san. Kí ló tó fi jẹ́ pé ẹ jowú ju anything lọ? Ẹ máa di monitoring spirit, ẹ ní jẹ́ kó oṣù kó tọ̀. Kì í dẹ̀ ń ṣe pé ẹ love obìnrin yẹn o, kì í ṣe pé ẹ love obìnrin yẹn o. Òjòwú burúkú ni ó wà lára, ó wà lójú yín báyìí. Ẹ ara yín máa bù ṣe gbìgbìgbì báyìí. Kí ló ṣẹlẹ̀ ẹ́? Ẹ dẹ̀ lè fẹ́ ojú fóbìnrin lọ́fẹ̀ẹ́. No, ẹ lè fẹ́ ojú fóbìnrin lọ́fẹ̀ẹ́. Kódà kódà, ara yín máa gbọ̀n ní, ó máa vibrate. Ah, hey, ó ga o. Ah, so bó ti ṣe rí nìyẹn. Ẹ bọ̀ mo pray pé kí gbogbo ẹ̀ náà pé kó settle because
Ẹ̀yin lẹ wo bẹ́ẹ̀, zigzag ní náà.
Ah, irọ́ o, irọ́ o. Mo ti rí ọkùnrin tẹ́ pé ó ń sanwó lé lady yìí, ó ń sanwó lé ẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì, lórí social media báyìí, ó wọ́n máa control comment section ẹ̀ ní. Kí ló ṣẹlẹ̀? A máa control comment section. Ẹ wò ó.
Ah, òun ò ṣiṣẹ́ ni.
Ó ń ṣiṣẹ́, ó ń kún ṣiṣẹ́ bọ́ á máa tíyẹn bá ti post báyìí, ọkùnrin ò gbúdọ̀ comment, wàhálà ni. So kọ́lọ̀ ṣàṣàánú, kọ́lọ̀ ń ṣàánú, Ọlọ́run ṣàjẹ́ kó gbẹ settle. Then kí lẹ rí sí ti Churchill? Kí lẹ rí sí ti Churchill àti Tonto Dikeh? Ta nìyẹn? Ó dà pé
Lady yẹn.
Ṣé ìyàwó Ìyàwó Fẹ́mi?
Lady yẹn. Ẹ. Bẹ́ẹ̀ ni.
Ṣé local bí international?
Hostess ni.
International bí local?
Ló ń ṣe, ló ń ṣe.
Ó níṣẹ́ gidi nìyẹn. Ó níṣẹ́ gidi nìyẹn, ok.
Ó ti ní kó stop ẹ̀. Ó ti ní kó stop ẹ̀.
Ok, ọkùnrin ló ní kó stop ẹ̀, ọkọ ẹ̀ ló ní.
Ṣé ẹ gbọ́ bẹ́ẹ̀?
Yes.
Ọkọ ní kó stop, ṣẹ́ ti rí ibi tí wàhálà wọn ti máa bẹ̀rẹ̀ nìyẹn.
Ah.
Tó máa wò ó pé àwọn ọkùnrin kan máa láàyè.
Stop o, Ọkọ kọ́ ló ní ó stop o. Ọkọ kọ́ ló ní ó stop.
Tàwa ló ní kó stop?
Fúnra ẹ̀ ló stop.
Ah. Fúnra ẹ̀ ló stop. Ó wá fẹ́ máa ta iyán, iyán ló wá wù ẹ́. Ah. Anyway,
Ẹ̀ ló stop.
Bóyá ó dẹ̀ ń rówó, bóyá ó ń rówó gidi, bóyá Fẹ́mi fún lówó ń gbà yẹn. Ṣe pé tá bá ti ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní date, wọ́n ì máa ń ṣe "I love you, I love you", nǹkan tó bá ti fẹ́ á máa fún. Bóyá ó ń fún lówó ń gbà yẹn, wá rò pé bóyá bó ṣe máa ṣe rí lọ nìyẹn. Ṣe rí iṣẹ́ obìnrin.
Mummy Comfy, wọ́n ti ní issue tẹ́lẹ̀, wọ́n ti ní issue tẹ́lẹ̀, but nǹkan tó wá fa issue yẹn gangan tó di pé kínní, àwọn máa jọ ń ṣe ṣòpọ̀, àwọn náà máa ń ṣe content ọkọ àti ìyàwó wọn. Ẹ tí ẹ lè mọ̀ pé ó bímọ rú yẹn, wọ́n lè wà ń pálọ̀ ń sìn kọjọ máa ṣeré. Irú èèyàn tó jẹ́ nìyẹn. Àwọn èèyàn tí ẹ máa ń comment, tó máa ń celebrate wọn pé, "I love your relationship, I love this." Àti last year tí ọ̀rọ̀ ogun ti ṣẹlẹ̀, tó ti lọ sílé ológun, tọ́rẹ̀ ẹ̀ ti lọ pọkọ ẹ̀, tó ti bẹ̀rẹ̀ dragging yẹn láti last year, pẹ̀lú bóun àtọ ọ̀rẹ́ ẹ̀ ṣe ń drag ara wọn lórí social media, Fẹ́mi ò dá sí. Fẹ́mi ò dá sí. Ibi ẹ̀yẹn ló ti yẹ kó ṣàtúnṣe. Ó wá lọ́wọ́ àkíyèsí ọ̀rẹ́ ẹ̀ pòun ló lé ẹ kúrò ní ọkọ. Nígbà tó fẹ́ lọ ṣògùn yẹn, ṣé yẹ kó involve ọ̀rẹ́ ẹ̀? Nígbà òun ló lé ẹ lílé ọkọ, òun ló lọ sọ. Ibẹ̀ ní problem yẹn ti bẹ̀rẹ̀, tó jà jàjà tó kó tó wá di yé yìí. Nǹkan tó tún wá fi fọ́ lójú ń yẹ ìyá sì ń sàn kan pé oògùn ó ṣẹ̀ṣẹ̀ tó wá lọ gbọ́ ọmọ jáde. Kò yẹ kó gbọ́ ọmọ yẹn jáde. Thank you, ma.
But kí lòun náà lọ ń ṣoògùn fún? Kí ni ìyàwó ilé lọ ń ṣoògùn fún ẹ tìtorí ọmọ ẹ̀?
Ó nítorí ọmọ òun.
Ọmọ kan o, wọn lórúkọ Fẹ́mi ló mú lọ o, kò ń ṣe ọmọ, kò ń ṣe olé alájò o. Ní gbogbo last year saga yẹn, òun àtọ Mummy Comfy ẹ̀ sì lọ sí orí ẹ̀ kíní ẹ̀ kí lọ Instagram. Ẹ mọ̀ pé Instagram lọ ń lójú, ẹ máa máa rí bóun àtọ̀rẹ́ ẹ̀ gbogbo November yẹn, àwọn tó mọ case yẹn.
Ọ̀rẹ́ ẹ̀kọ́ ni lady ọmọ tí ọkọ rẹ̀ ní.
Gbogbo November yẹn ló ń drag ara wọn. Ṣé torí ọmọ ẹ̀ ló máa ṣe máa sọ fọ́rẹ́ ẹ̀ pé ọ̀rẹ́ òun ló lóun kúrò ní ọkọ òun, ló lọ kó bóun, òun ló lọ sọ fọ́kọ òun? Orúkọ Fẹ́mi lọ́lọ́ mú lọlé babaláwo.
Ẹ bóyá ó fẹ́ kí Fẹ́mi fẹ́ o. Ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè.
lọ fún last year. Ọ̀rọ̀ yẹn lọ fún àgọ́ last year.
Mo fẹ́ béèrè, ṣé ẹ̀yìn lady yìí, ex wife ẹ̀ yìí tí ó lè ṣé òun nìkan ni Fẹ́mi fẹ́ ni, àbó ti níyàwó kan?
Yóò Fẹ́mi ti fẹ́ àwọn ọmọ tó dàgbà.
Àbó yìí
Ó ti bímọ tó dàgbà náà, bí ọmọ méjì àbí mẹ́ta.
Ó ti bí àwọn ọmọ tó dàgbà, ṣebí kan ló ṣẹ̀ṣẹ̀ graduate lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Of story you have.
Ẹ nǹkan tí Nǹkan tí mò ń sọ, question tí mo béèrè ni, okay, presently nínú ilé, ṣe mọ̀ pé ọkùnrin wà ní ìyàwó mi ìyálé, ṣe mọ̀ bóyá ó ní ìyálé tẹ́ pé wọ́n jọ wà nínú ilé tó jọ ń kó.
Last year sẹ́, last year.
Òun àtìyẹn ò jọ sí. Òun àtìyẹn ò jọ sí.
Ah, so òun nìkan, lady yìí nìkan ni ìyàwó tó wà lọ́wọ́ ẹ̀ tó wà nílé, àbí?
Òun nìkan ni. Òun nìkan ni, bí ọkọ ti wá fẹ́ yà bàrà lọ gbé lòmíì.
Òun nìkan ni.
Bóyá ó fẹ́ lọ fẹ́ lòmíì. Okay, Tayo is the only wife. Okay, Tayo lórúkọ ẹ̀. So bóyá ó fẹ́ lọ fẹ́ lòmíì, àbí pé bí kí ó kó ṣoògùn kí ọkọ òun kó má lọ fẹ́ lòmíì, àbí kí nìkan tó ń ṣẹlẹ̀? Kí nìkan tó ń ṣẹlẹ̀ tó fi lọ sílé olóògùn?
Ó lè jẹ́ pé ó ti rí pé ọkùnrin ti ń tẹ̀lé, ọkọ yẹn ti máa máa tẹ̀lé obìnrin míì.
Kò lè lọ sílé babaláwo torí ọmọ ẹ̀.
So, bóyá ọkọ ẹ̀ ò dẹ̀ kọ́kọ́ lẹ̀.
Kí ló fẹ́ lọ ṣe? Fẹ́mi Fúnkẹ́ Akíndélé is the one breaking their home. Ah, báwo ni Lumi? Kí ló dé? How? Fúnkẹ́ Akíndélé ṣé kò ní ọkọ?
Mummy Comfy, ẹ jẹ́ ká ṣe findings
Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ o.
Ẹ èèyàn máa ṣe findings dáadáa.
Ẹ jẹ́ ká ṣe findings ọ̀rọ̀ yẹn dáadáa.
Ẹ ṣe mọ̀ pé ọkọ àtìyàwó gan Ọkọ àtìyàwó gan mi ọkọ ò tí ì jáde àti sọ̀rọ̀.
ṣẹ̀ṣẹ̀ jáde ni. Mummy Comfy, ọ̀rọ̀ yẹn ṣẹ̀ṣẹ̀ jáde ni.
Ṣé ọkọ ti ṣe interview? Ṣé wọ́n ti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Fẹ́mi ni?
Ṣé òun àti Fúnkẹ́ jọ ń date Lumi?
Ọkọ ò tí jáde.
Ok.
Mummy Comfy, ẹ mọ̀ nǹkan, ọ̀rọ̀ yẹn ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ní, so ẹ máa máa rí women supporting women. Tó bá ti wá di next week, tọ́rọ̀ tí ń jáde dáadáa, la ṣẹ̀ṣẹ̀ máa máa rí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀.
Nǹkan tó wà tá sí women supporting women. Ọlọ́run ní jẹ́ kí women tèmi support women nonsense.
Women supporting women ní tó gbọ́rọ̀.
I cannot support. I can't support foolishly. Tèmi nìyẹn o. Ẹ rí i pé mi tí really mọ case ń sìn. Tí bá wá mọ case dáadáa ń sìn yìí ẹ̀, màá ẹ̀ṣẹ̀ wá mọ ibi tí ọ̀rọ̀ yẹn, ibi tí ẹni tó ń sọ, ẹni tó ń parọ́, ẹni tó ń sọ òótọ́, ẹni tó ń parọ́, ẹni tó ń sòótọ́. Ìgbà ẹ̀ mọ ẹ̀ṣẹ̀ máa mọ̀ bóyá Fẹ́mi ni o, bóyá Táyọ̀ ìyàwó ẹ̀yìn ni o, a ṣẹ̀ṣẹ̀ máa wá mọ̀. Because nísìnyí báyìí àti really mọ̀ bóyá ọkọ ni àbí ìyàwó ni. Òun ni mo ṣe sọ pé àti dá sí ọ̀rọ̀ wọn ni mo ṣe sọ pé bóyá ọ̀rọ̀ lọ́kọ́lóbò ó máa include nínú ọ̀rọ̀ yẹn, ṣe mọ̀, kó má dàbí pé olúwẹ̀ kàn ló ń sọ.
Ìyẹn náà ló máa jẹ́ bí number one náà. Tí ìyàwó ò bá máa ṣàgbèrè, ọkọ máa máa ṣàgbèrè.
Because bẹ́ẹ̀ mi ṣe wà yìí, èmi ò kì í ṣàdé.
Ojú òde ní gbà á. Tó kọ́ ṣe pé àwọn pé bí àìkankan ló kàn dá wàhálà lẹ̀ just like that. Ọ̀rọ̀ àgbèrè ṣíṣe ló máa ń sábà pọ̀ sí ìjà.
I will try to investigate. Ó kàn pé ọ̀rọ̀ yẹn bí ó mi really kọbi ara sọ̀rọ̀ yẹn ni ọ̀rọ̀ yẹn kàn ń ṣe bákan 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 lójú mi. Ìfẹ́ really mi really go into it, mi really go into it, mi kọbi ara sí, so kò really jẹ́ kí ká ní Fẹ́mi Adébáyọ̀ ń sìn, ó jáde gẹ́gẹ́ bí ọkọ, ó sọ títí ẹ̀, ẹ̀hẹ́n, màrí yẹn mú dání. Then tìyàwó náà kí really gbọ́ nǹkan tó sọ. Ṣó ti ṣe pé àwọn obìnrin a máa máa rojọ́ bẹ́ríbẹ́rí ni, bíi kán crucify ọkọ yẹn tẹ́ pé tíjà bá ti bẹ́lẹ̀, bíi kán crucify ẹ̀.
Ẹ mọ̀ Bóyá ọkọ gan ó sì dákẹ́, ọkọ sì dákẹ́ pé kíyẹn sì máa bẹ́, kó máa bẹ́, kó máa bẹ́, sódà kó máa nóòtì ẹ̀ lẹ̀, kó wá wá nǹkan tó wá tóun náà máa fi nílé ẹ̀, tó dẹ̀ yẹ pé ọ̀rọ̀ narrative tó máa suit àwọn èèyàn lòun náà máa fẹ́ wá sọ. Ṣé mọ̀ pé ẹni tó bá jẹ̀bi kò ní fẹ́ sọ pé bí àwọn dúró ìdúró ìjẹ̀bi mo lè ṣàlẹ̀. Tó bá ti di ọ̀rọ̀ ọlọ́kọ láyà yìí, ọkùnrin á fẹ́ rojọ́ bẹ́ríbẹ́rí, obìnrin náà á fẹ́ rojọ́ bẹ́ríbẹ́rí. Bó ti èèyàn tó bá mu, tó bá jókòó dáadáa, tó bá reason, ló máa wò pé kí ni foundation ìjà yìí gangan gangan gan, níbo ni ọ̀rọ̀ yìí ti ń wọ́ bọ̀. Ibẹ̀ ni àwọn èèyàn ti máa mọ eléyìí tó jẹ́ kókó ẹ̀. Meanwhile, ẹ má gbàgbé pé Fẹ́mi Adébáyọ̀ pé lọ́ọ̀yà ni o. So ẹni tó bá dẹ̀ jẹ́ lọ́ọ̀yà kẹ̀lé
Òun náà máa dàbí òun náà máa dàbí Regina Daniels àti Ned Nwoko.
ó máa mọ bó ṣe máa defend rẹ̀.
Ned Nwoko ti kóríṣiríṣi pamọ́. Ṣó ti yé yín bí Adébáyọ̀ yìí náà ṣe máa ṣe? Òun náà ti kóríṣiríṣi pamọ́, and let me tell you.
Ó ti máa ya dákẹ́jà bí èṣù.
And let me tell you.
Ní ìsọ pé kò tọ́jú ìyàwó kan àbí kò tọ́jú ọmọ ní issue tó wà No, kò ń ṣọ̀rọ̀ ìtọ́jú
See, let me say, see, let me say something. Ẹ jẹ́ n sọ nǹkan kan. Ṣé mọ̀ pé kò ń ṣe gbogbo obìnrin ló gbogbo ọkùnrin ló máa ń fẹ́ jáde kó wá máa sọ̀rọ̀ family ẹ̀ síta? Kò ń ṣe gbogbo ọkùnrin o. Kò ń ṣe gbogbo ọkùnrin nírú bíi Super Vibes tó gbé àpótí yìí o. Kò ń ṣe gbogbo ọkùnrin o. Gbogbo ọkùnrin kọ́ ló máa ráyè àti máa rojọ́ rojọ́ òṣì, rojọ́ family ẹ̀ síta, because ó mọ implication ẹ̀. So kò ń ṣe ó lè má fẹ́ bọ́ síta. Wọ́n á ti lọ máa fi ọ̀rọ̀ wá lẹ́nu wò bọ̀, kó má fẹ́ dáhùn. Ẹ ti get, kó má fẹ́ dáhùn, kó má fẹ́ sọ̀rọ̀, because nǹkan tìjú ni, òun náà ò ní like ẹ̀. Ẹ mọ̀ pé sharp guy ni, ó sì young, ọmọ ọmọ tó ṣe ṣe mọ̀ náà, ẹ̀hẹ́n, kó a máa rojọ́ blòblòblò níta, ṣe mọ̀, kò ní speak well. Then kò kí ń ṣe illiterate, odidi lọ́ọ̀yà. Ah, abeg sa o, àwọn ò ní jáde máa rojọ́ bí illiterate. Kánírú negative vibe yẹn sàn ti lè bẹ́ síta, kó ti máa ṣe bla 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 bla, kó máa kó gbàgbó títí ara ẹ̀, kó máa rojọ́. Yes, bírú láti yẹn sàn ti lọ máa fọ̀rọ̀ wá lẹ́nu wá ti máa dáhùn bọ̀ṣẹ́ mọ̀, òun náà fẹ́ posh posh guy ní Fẹ́mi Adébáyọ̀ náà. So ẹ lè expect ẹ̀ ká máa ṣe bíi ọmọ aláta, àwọn sóyòyò ọkùnrin, wọ́n pọ́n lójú, wọ́n pọ́n lábẹ́, wọ́n pọ́n lójú, wọn ò pọ́n lẹ́pọ̀n, wọn lè kò ṣó possible kí ìyẹn kó lọ fi Carolite kó lọ fi bó ẹpọ̀n ẹ̀, orí ẹpọ̀n ẹ̀ ni, ẹpọ̀n tó fẹ́lẹ́, kò lè fi bó náà, so ó máa dúdú síbẹ̀ ni. Ẹ ti understand? So kò possible. Illiterate, ó máa hùwà bí illiterate ni. Máa ẹ bọ̀bọ́ yóò dẹ̀ ń ṣe illiterate, odidi lọ́ọ̀yà, odidi barrister, kó wá máa ṣe láńgbáláńgbá. So kò ní Kò ní fẹ́ pé kó nǹkan máa bọ́ síta ẹni àkàn máa kàn máa interrogate ẹ unnecessarily, ṣe ti get. Ok o, ẹ já fi yòókù tún dọ̀là. Ẹ ṣé o, thank you everybody, thank you everybody. Ẹ lọ ṣe kinní tí mo ní pé kẹ́ ẹ ṣe o. Ẹ lọ ṣe. Mummy Ìlérí, iṣẹ́ yẹn ti create content. If you want to create content, ó simple. Ẹ lọ máa create content, ẹ lọ máa tẹ face ẹ̀yin, most especially.
Àtàná mi sí lórí social media.
Mummy Ìlérí, most especially ẹ̀yin tí Most especially ẹ̀yin tẹ́ fẹ́ gbójú yín síta, ẹ̀yin tẹ́ fẹ́ gbójú ẹ wò mí sí ìjọ mo tẹ̀ tí gbójú mi síta ti ṣe kinní fídíò last tó ti pẹ́ tí mo ti jó, ó ti pẹ́ tí mo ti gbé ijó mi kí n máa fi ṣe kinní náà mi gbójú mi síta.
Bí mo ṣe máa wọ ní TikTok mo rí.
Màá náà àti di faceless content creator.
Blogger.
Àti di, no, àti di faceless content creator. So Comfy is now a faceless content creator, ẹ ti get. So bó ti ṣe rí nìyẹn náà, ẹ lọ máa ṣe, ẹ lọ gbé, ẹ lọ máa ṣe, kẹ lọ máa fi kọrin.
Hey guys.
Ẹ lọ máa fi kọrin, ẹ ti get.
Thank you guys.
Ẹ lọ gbórin sí, ẹ lọ ṣe, kẹ lọ gbórin sí, ẹ máa create content, yeah.
Mo ti gbọ́ mà.
So.